Amen.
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 Ọ̀yá, orin. Bàbá mi.
Ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ.
Àjíláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. Àjíláyọ̀, bàbá dúpẹ́ o.
Àsùnláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. Àjíláyọ̀, bàbá dúpẹ́ o.
Àsùnláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. Àjíláyọ̀, bàbá dúpẹ́ o.
Àsùnláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. Àjíláyọ̀, bàbá dúpẹ́ o.
Áńgẹ́lì lọ́run, wọ́n yìn Ọlọ́run alààyè. Áńgẹ́lì lọ́run, wọ́n yìn Ọlọ́run alààyè. Èmi náà gẹ́gẹ́ bí àyànfẹ́ n ó yìn bàbá.
Áńgẹ́lì lọ́run, wọ́n yìn Ọlọ́run alààyè. Áńgẹ́lì lọ́run, wọ́n yìn Ọlọ́run alààyè. Èmi náà gẹ́gẹ́ bí àyànfẹ́ n ó yìn bàbá.
Áńgẹ́lì lọ́run, wọ́n yìn Ọlọ́run alààyè. Áńgẹ́lì lọ́run, wọ́n yìn Ọlọ́run alààyè. Èmi náà gẹ́gẹ́ bí àyànfẹ́ n ó yìn bàbá.
Áńgẹ́lì lọ́run, wọ́n yìn Ọlọ́run alààyè. Áńgẹ́lì lọ́run, wọ́n yìn Ọlọ́run alààyè. Èmi náà gẹ́gẹ́ bí àyànfẹ́ n ó yìn bàbá.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Jíjí tají, jíjí tají o bàbá. Àwa fọpẹ́ wa fún ọ. A sùn láyọ̀, a jí láyọ̀, àwa yìn ọ́ lógo.
Jíjí tají o bàbá, àwa fọpẹ́ wa fún ọ. A sùn láyọ̀, a jí láyọ̀, àwa yìn ọ́ lógo.
Jíjí tají o bàbá. Àwa fọpẹ́ wa fún ọ. A sùn láyọ̀, a jí láyọ̀, àwa yìn ọ́ lógo.
Jíjí tají o bàbá, àwa fọpẹ́ wa fún ọ. A sùn láyọ̀, a jí láyọ̀, àwa yìn ọ́ lógo. Alátìlẹ́yìn mi ò bàbá o ṣé. Alátìlẹ́yìn mi ò bàbá mo dúpẹ́. Ìwọ ló kó mi yọ.
Ìwọ ló kó mi yọ nígbà tèṣù fẹ́ gbàjọba.
Alátìlẹ́yìn mi o bàbá, o ṣé. Alátìlẹ́yìn mi o bàbá, mo dúpẹ́. Ìwọ ló kó mi yọ, ìwọ ló kó mi yọ nígbà tèṣù fẹ́ gbàjọba.
Alátìlẹ́yìn mi o bàbá, o ṣé. Alátìlẹ́yìn mi o bàbá, mo dúpẹ́. Ìwọ ló gbà mí là, ìwọ ló gbà mí là nígbà téèyàn fẹ́ gbàjọba.
Alátìlẹ́yìn mi o bàbá, o ṣé. Alátìlẹ́yìn mi o bàbá, mo dúpẹ́. Ìwọ ló kó mi yọ, ìwọ ló kó mi yọ nígbà tèṣù fẹ́ gbàjọba.
Èmi wò ó, èmi wò ó, èmi wò ó, mo wò yíká, mo rí pé ọpẹ́ yẹ ọ́.
Èmi wò ó, èmi wò ó, mo wò yíká, mo rí pé ọpẹ́ yẹ ọ́.
Èmi wò ó, èmi wò ó, èmi wò ó, mo wò yíká, mo rí pé ọpẹ́ yẹ ọ́.
Èmi wò ó, èmi wò ó, èmi wò ó, mo wò yíká, mo rí pé ọpẹ́ yẹ ọ́.
Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ẹ máa bá mi yìn ín lógo, Ọlọ́run làgbà, àgbà òye.
Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà.
Ọlọ́run làgbà tóbi jù, Ọlọ́run làgbà o. Ọlọ́run làgbà ẹlẹ́rù níyìn, Ọlọ́run làgbà o. Ọlọ́run làgbà sọ̀rọ̀ mọ́tàsé, Ọlọ́run làgbà o. Ọlọ́run làgbà ológo dídán, Ọlọ́run làgbà o. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà àgbà òye.
Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà.
Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì rẹ̀ wólẹ̀ fún. Ẹ̀mú adé gbé Jésù ga. Áńgẹ́lì
Wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba àwọn ọba o. Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì ẹ̀ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba àwọn ọba.
Ṣe
Lọ́ba.
Lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, Lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o. Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Èmi yóò gbé ọ ga.
Máa gbé ọ ga o.
Ọlọ́run alágbára.
Alágbára jùlọ.
Láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ ga.
Máa gbé bàbá ga, èmi yóò gbé ọ ga. Ọlọ́run alágbára láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ ga.
Èmi yóò gbé ọ ga.
Máa fi ijó yìn ọ́ o.
Ọlọ́run alágbára.
Máa fohùn mi gbé ọ ga.
Láàrin ọ̀pọ̀ ènìyàn.
Ọlọ́run òtítọ́.
Èmi yóò gbé ọ ga.
Tóbi jùlọ, èmi yóò gbé ọ ga. Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn láyé, èmi yóò gbé ọ ga. Ọkàn mi yìn Olúwa, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga o. Ẹ̀yà ara mi lápapọ̀, ẹ yìn Olúwa. Ọkàn mi,
Ọkàn mi
yìn Olúwa,
méjèèjì
gbé bàbá ga.
Mi lápapọ̀, ẹ yìn Olúwa.
Ọkàn mi yìn Olúwa lógo, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga o. Ẹ̀yà ara mi lápapọ̀, ẹ yìn Olúwa. Ọkàn mi,
Ọkàn mi yìn Olúwa, ọwọ́ mi méjèèjì
Olúwa ga.
Ẹ̀yà ara mi lápapọ̀, ẹ yìn Olúwa.
Sára rẹ̀, òṣùbà rẹ̀, sára rẹ̀, òṣùbà rẹ̀, ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rèé o. Sára rẹ̀ o, òṣùbà rẹ̀, sára rẹ̀ o,
Òṣùbà rẹ̀,
Ayérayé aṣẹ̀dá ọ̀run,
sára rẹ̀ rèé.
Sára rẹ̀ bàbá o, òṣùbà rẹ̀ o. Sára rẹ̀ ọmọ o, òṣùbà rẹ̀ o. Sára rẹ̀ ẹ̀mí mímọ́, òṣùbà rẹ̀ o. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rèé o.
Sára rẹ̀,
Òṣùbà rẹ̀,
Alágbára o.
Òṣùbà rẹ̀,
Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rèé o. Amen. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ayérayé bàbá, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Ìjìnlẹ̀ ìfẹ́, gba ọpẹ́ àti ìyìn fún títóbi rẹ lórí ayé wa, fún oore ọ̀fẹ́ lórí ayé wa, fún àtìlẹ́yìn rẹ ojoojúmọ́ láyé wa, gba ọpẹ́ àti ìyìn. Àwa náà tún rìn níwájú rẹ gẹ́gẹ́ bí ìṣe wa, a sọ wípé o ṣé o, nítorí pé ìbá má ṣe rẹ ní kí ni àwa ìbá wí, kí ni àwa ìbá sọ, kí ni àwa lè ṣe láì ṣe lọ kò ṣe. Ìwọ tó pa wá mọ́, ìwọ tó dáàbò rẹ̀ bò wá, ìwọ tó sojú ọkọ mọ́lẹ̀ sí wa lára, a yìn ọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn wa. A tún béèrè fún àánú láti orí ìtẹ́, bàbá ṣàánú fún wa. Bójú wẹ̀ láti orí ìtẹ́, bàbá ṣàánú fún wa. Ó yá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá, sọ wá di wa mímọ́, sọ wá di mímọ́. Agbára bí iná, agbára bí àrá, agbára tí ò nẹ́gbẹ́, tí ò lójú wọn, agbára tó ju gbogbo agbára, Olúwa gbé wọ̀ wá ní òjijì, kún wa fún ẹ̀mí mímọ́ rẹ. Bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ jẹ́ kó lapa nínú ayé wa, jẹ́ kó so èso rere nínú ayé wa, jẹ́ kó bọ́ sílẹ̀ rere nínú ayé wa, kó sì mọ ní gbòǹgbò nínú ayé wa. Nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, ayé wa kó bẹ̀rẹ̀ sí fọ̀ tògótògó. Nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, ayé wa kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú agbára rẹ. Nípasẹ̀ ọ̀rọ̀ rẹ nínú ayé wa, àní kó bẹ̀rẹ̀ sí polongo títóbi rẹ. Nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, ayé wa kó di ohun tí ayé ọmọ tí ọmọ jìrọ̀ kan àwọn mìíràn fún ògo rẹ. Nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, ayé wa kó di ohun tí ó di ìmọ́lẹ̀ àti iyọ̀ fún gbogbo ayé pátápátá, kí gbogbo ògo sì máa jẹ́ tìrẹ. Títí la ó máa yìn ọ́, láti máa gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Amen o.
Amen.
So, à ń tẹ̀síwájú nínú ìwé Ẹ́sítérì tí à ń kà lọ. A rí i wípé a ti mẹ́nu bà ọ̀rọ̀ nípa ọ̀rẹ́ àbí ènìyàn, gbígbẹ́kẹ̀lé ọ̀rẹ́ àbí gbígbẹ́kẹ̀lé ènìyàn, àti wípé bó ló ti ṣe pàtàkì tó láti gbẹ́kẹ̀lé Ọlọ́run ju ènìyàn, àbí láti máa wá ojú rere Ọlọ́run ju ti ènìyàn lọ, àti wípé àwọn ènìyàn, irú èèyàn wo làwọn ènìyàn jẹ́? Àwọn ènìyàn tọwọ́ ẹni ní máa jẹ wọ́n lógún, àti pé ìfẹ́ tara wọn ní máa ṣe pàtàkì fún wọn ju ènìyàn gangan lọ. So, èyí tó túmọ̀ sí wípé má ṣe jẹ́ni tí ó ń kọ́ ọ̀rẹ́ àbí má ṣe jẹ́ni tí ó ń gbára lé ènìyàn. Ṣọ́ra fún ọ̀rẹ́ kíkó àti gbígbára lé ènìyàn. Ṣùgbọ́n jẹ́ ẹni tó ní ìfọ̀kànbalẹ̀, tó sì ní ayọ̀ dídùn, tó sì ní ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nínú ọkàn rẹ̀, tó sì ní inú dídùn gidi gan láti máa rìn pẹ̀lú Ọlọ́run, láti máa kàánú ọ̀rọ̀ Ọlọ́run àti láti máa ṣe gbogbo ṣíṣe ìfẹ́ Ọlọ́run. Ìmọ̀ràn ènìyàn ó dára láti máa gbọ́, ṣùgbọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ láti mú wá ṣíṣe. Yẹn ni pé tẹ̀lé ọ̀rọ̀ Jésù tó ní yára láti gbọ́, ṣùgbọ́n lọ́ra láti fèsì.
Nítorí pé kí ni àwọn ọmọ táwọn èèyàn máa ń gbà nìyàn, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ìmọ̀ràn àwọn ènìyàn, ìmọ̀ràn tí ọ̀dà àti rí àti tún tẹ̀síwájú, á tún bá pàdé níbi tí ìmọ̀ràn tí wọ́n gba Hámánì ibi tó yọrí sí, á bá pàdé nígbà tí a bá ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Ṣùgbọ́n kó tó pàdé bẹ́ẹ̀, á rí tó ṣẹlẹ̀ nínú ayé Hámánì àti Mọ́dékàì lẹ́yìn ìgbà tí ó gba ìmọ̀ràn yẹn tán. Ẹ má jẹ́ ká gbàgbé pé nínú ẹ̀kọ́ wa títí àná, a sọ fún wa wípé àwọn ìyàwó rẹ̀ àtàwọn ọ̀rẹ́ rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ àti àwọn tí wọ́n wà pẹ̀lú rẹ̀ gbà nímọ̀ràn pé kó gbé igi kan sílẹ̀ lẹ̀ ìtọ́ ga kó tí ó sórí Mọ́dékàì rọ̀. Wọ́n á ní tó bá di ìjọ́ kejì kó lọ rí ọba láti béèrè fún orí Mọ́dékàì láti sọ sórí igi. So nígbà tó di ìjọ́ kejì, kí ni tó wá ṣẹlẹ̀ ní ìjọ́ kejì? Ẹ jẹ́ ká kà, ẹ jẹ́ ká lọ sínú Bíbélì wa. Orí 6, á bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 5 àbí 6 níbi tí a ti gbé dánu dúró, kó ló pa àmọ́ tẹ̀síwájú díẹ̀díẹ̀ tá fi kúrò lórí gbogbo ẹ̀. Mo bẹ̀rẹ̀ sí ka ọ̀rọ̀ Ọlọ́run. Ní òru ọba kò lè sùn.
Ní òru ọba kò lè sùn.
Ó sì pàṣẹ pé kí a mú ìwé ìrántí,
Ó sì pàṣẹ pé
Kí a mú ìwé ìrántí,
àní ìròyìn àwọn ọjọ́ wá.
Àní ìròyìn àwọn ọjọ́ wá.
A sì kà wọ́n níwájú ọba.
A sì kà wọ́n níwájú ọba.
A sì rí pé a ti kọ pé Mọ́dékàì ti sọ ti Bígátánì àti Tẹ́rẹ́sì,
A sì rí pé a ti kọ pé
Àti Tẹ́rẹ́sì,
àwọn ìwẹ̀fà ọba méjì,
àwọn ìwẹ̀fà ọba méjì,
olùṣọ́ ìloro,
olùṣọ́ ìloro,
àwọn ẹni tí wá ọ̀nà láti gbé ọwọ́ lé ọba Ahasuwérúsì.
Àwọn tí wá ọ̀nà láti gbé ọba
Ọba sì wí pé, ìyìn àti ọlá wo ni a fi fún Mọ́dékàì
Ọba sì wí pé,
Ìyìn àti ọlá wo la fi fún Mọ́dékàì
nítorí èyí ni?
Nítorí èyí.
Nígbà náà ni àwọn ọmọ ọ̀dọ̀ ọba
Nígbà náà ni àwọn ọmọ ọ̀dọ̀ ọba
tí ń ṣe ìránṣẹ́ fún un wípé,
tí í ṣe ìránṣẹ́ fún un pé, A kò ṣe kankan fún un.
a kò ṣe nǹkan kan fún un. Ọba sì wí pé, ta ní bẹ ní àgbàlá?
Ọba sì wí pé, Ta ní bẹ ní àgbàlá?
Hámánì sì ti dé àgbàlá
Hámánì sì ti dé àgbàlá
àkọ́kàn ilé ọba
àkọ́kọ́ ilé ọba
láti bá ọba sọ̀rọ̀,
láti bá ọba sọ̀rọ̀,
láti so Mọ́dékàì rọ̀ sórí igi gíga
láti sọ Mọ́dékàì rọ̀ sórí igi ọba
tí ó ti rì fún un.
Tí ó ti rì fún un.
Àwọn ọmọ ọ̀dọ̀ ọba sì wí fún ọba pé,
Àwọn ọmọ ọ̀dọ̀ ọba sì wí fún ọba pé,
sá wò ó, Hámánì dúró ní àgbàlá.
Sá wò ó, Hámánì dúró ní àgbàlá.
Ọba sì wí pé, ẹ jẹ́ kí ó wọlé.
Ọba sì wí pé, Ẹ jẹ́ kí ó wọlé.
Amen.
Amen.
Tá a bá fọkàn bá Bíbélì lọ, á gbọ́ kí ni tí ó ṣẹlẹ̀ nínú iye ẹsẹ̀ 4. Ó ní ọba sì wí pé, ta ni bẹ ní àgbàlá? Hámánì ti dé àgbàlá àkọ́kọ́ ilé ọba láti bá ọba sọ̀rọ̀, láti so Mọ́dékàì rọ̀. Yẹn ni pé jíjí tí Hámánì tó jí wá sí ààfin ọba kò jí wá nítorí nǹkan méjì o. Kò jí wá nítorí wípé ó ní àdéhùn pẹ̀lú àsè tí Ẹ́sítérì ti ṣe fún òun àtọba, ṣùgbọ́n láti wá gba àṣẹ lọ́wọ́ ọba láti lọ sórí Mọ́dékàì rọ̀. Kí là ń pè ní sọ̀rọ̀? Kí yóò sórí yẹn rọ̀? Ń gbọ́.
Sọ́jọ́ jẹ́ pátápátá.
Kí yóò kó.
Kó so pẹ̀lú igi.
Kí wọ́n sokùn mọ́yàn lọ́rùn, kí wọ́n wá gbé kọ́ sọ̀rọ̀, àbí ká sokùn mọ́ nǹkan kankan ká wá fi kọ́ke. Sẹ́ni bẹ́ẹ̀ sì wá ní ìsìn, asọ̀rọ̀ ni ẹni pé nǹkan kan ló gbá mú kò lè jábọ́, àbí tíyàn bá yọ fúnra rẹ̀. Tẹ́lẹ̀ bẹ́ẹ̀ sì wáyé, asọ̀rọ̀ ni nítorí pé nǹkan kan ló gbá mú kò lè wálẹ̀ fúnra rẹ̀ tíyàn bá ti pé èèyàn bá yọ àbí èèyàn bá fi nǹkan gbà. Amen. Bó ti wà tó bá fi lè jábọ́ láì jẹ́ pé èèyàn fọwọ́ kàn àbí láì jẹ́ pé èèyàn bá fi kan gbà, ó túmọ̀ sí wípé ó ní ọwọ́ ayé kan nínú ni, nítorí pé kò lè jábọ́ fúnra rẹ̀. So àti sọ̀rọ̀ bá wọn. So Mọ́dékáì, Hámánì igi lòun wá gbìn kalẹ̀ tó fẹ́ sórí Mọ́dékáì, yẹ pé yóò fi okùn sí ọrùn Mọ́dékáì, yóò wá fi kọ́gi, yẹ pé yóò pa. Ó wá gbàwé àṣẹ láti lọ pa Mọ́dékáì, láti lọ sórí Mọ́dékáì mọ́gi. Amen. Ìtọ́ bá wà nìyẹn o. Alẹ́ àná ló rò ẹ̀ àná alẹ́ tó padà sílé nígbà tí Ó ti kú níbi àsìtàn tọ́lọ̀ ròyìn fún àwọn ìyà tó rò fún àwọn ọ̀rẹ́ rẹ̀ àti ìyàwó rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ àti àwọn tí wọ́n bá iṣẹ́ pé tá a kà ní ẹsẹ̀ 14 nínú orí karùn-ún yẹn. Ó wá di àròjọ kejì, òun ń bọ̀ wá láti wá gba àṣẹ lọ́wọ́ ọba gẹ́gẹ́ bí mọ̀ràn táwọn ọ̀rẹ́ rẹ̀ gbà àti ìyàwó rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ àti àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀. Ṣùgbọ́n ìgbà tí ní àárín òru yẹn tí ọba sùn, a sọ pé ọba ò lè sùn. Ìlà rí nínú ẹsẹ̀ àkọ́kọ́ orí kẹfà wípé ní òru náà, ẹ gbọ́, ní òru náà ọba kò lè sùn. Ẹ gbọ́ dáadáa, ó ní ní òru náà yẹn ni pé òru tí Hámánì palẹ̀ mọ́ láti sọ pé kílẹ̀ kọ́ mọ́ kóun lọ rí ọba láti béèrè àṣẹ lọ́wọ́ ọba láti sórí Mọ́dékàì rọ, òru yẹn kan náà ni ọba kò lè sùn títí tí ilẹ̀ fífẹ́ mọ́. Amen. Ní àìlè sùn ọba, ọwọ́ amúkọba kó dìde kó sọ wípé kí wọ́n gbé ìwé ìrántí, ìwé àkọsílẹ̀ àwọn nǹkan tí bá ń ṣẹlẹ̀ nínú ààfin. Nítorí pé lọ́dọ̀ àwọn ọba wọ́n máa ń ní àwọn ìwé ìkọsílẹ̀ tí nǹkan kan bá ti ń ṣẹlẹ̀, gbogbo tí wọ́n bá ń sọ, gbogbo tí wọ́n bá ń wí, gbogbo tí wọ́n bá ṣe, wọ́n mọ àwọn kan wà tí wọ́n máa ń kọ́lẹ̀ tí wọ́n ń pè ní akọ̀wé. Ọba wa ní kí wọ́n gbé ìwé yẹn wá. Ìbéèrè tí màá fẹ́ béèrè nísìn, ṣé nígbà tí ọba ò lè sùn, ṣé ń rí ìwé ni tó fi jẹ́ pé ó jí tó fi lọ sọ wípé kí wọ́n gbé ìwé wá? Àìpé kì í ṣe pé ń rí ìwé, ṣùgbọ́n ìkan tó kàn ṣẹlẹ̀ ní wípé bọ́ọ̀bá ṣe rí bí ọ̀bọ̀ ò sì lè sùn, ohun àkọ́kọ́ tọ́kọ́ wá sí ní èwe pé kí ní ìṣòro tó ń wò fi lè sùn, òun náà ni pé kọ́ wọn ọmọ tí ń bẹ nínú ìwé àkọsílẹ̀ ìtàn ìtàwọn akọ̀wé mọ́ kọ. Àìpé wọ́n sì lọ gbé ìwé yẹn wá, wọ́n wá kà nínú ìwé yẹn. Nígbà tí wọ́n ń kà nínú ìwé, bí wọ́n ṣe síwèé báyìí gbára, ibi tọ́rọ̀ Mọ́dékàì wà, ibẹ̀ ni wọ́n lọ sí. Now, tí ẹ bá fẹ́ kàwé, tí ẹ bá fẹ́ síwèé, ibo ni yóò ti bẹ̀rẹ̀? Àti ìbẹ̀rẹ̀. Ṣùgbọ́n àwọn eléyìí, nígbà tí wọ́n síwèé, kìí ṣe ọ̀rọ̀ Mọ́dékàì níbẹ̀ níbẹ̀rẹ̀, wọ́n pọ̀ lọ mú láti ìbẹ̀rẹ̀. Bí wọ́n ṣe síwèé báyìí gbára, ibi tí wọ́n sì yẹn, ibẹ̀ náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ká. Dípò kí wọ́n lọ mú láti bẹ̀, ọba sọ pé kí wọ́n lọ síbi tí ọ̀rọ̀ Mọ́dékàì wà. No, ó ní kí wọ́n gbé ìwé ìrántí wá, kí wọ́n kà sí òun létí ló wí. So àti ibẹ̀ ló jẹ́ kí wọ́n ti kà á, kí wọ́n á mọ̀ ká lọ, kí wọ́n mọ̀ ká lọ, kí wọ́n mọ̀ ká lọ títí wọ́n fi dé ibi tí ọba ó sọ pé sọ ok, ó tó, ẹ ṣe nǹkan báyìí. Ṣùgbọ́n wọn ò mú láti bẹ̀rẹ̀, wọ́n kàn sí ni bí wọ́n ṣe sí, a rí i pé ibi tọ́rọ̀ Mọ́dékàì wà, ibẹ̀ ni wọ́n ṣe kí ni o, wọ́n sí. Dípò wọn kó máa tún wá padà sí láti lọ mú láti bẹ̀rẹ̀, àwọn náà wá tún kà lọ, bí wọ́n ṣe sí náà ni wọ́n ṣe ń kà lọ níwájú ọba. Ọba wa béèrè wípé kí lẹ ṣe fún Mọ́dékàì nígbà tó ṣe irú nǹkan báyìí. Ìyẹn pé Mọ́dékàì, kí nìkan tó Mọ́dékàì ṣe? Mọ́dékàì ó tú àṣírí àwọn tí wọ́n sọ ọba méjì tí wọ́n fẹ́ pa ọba. Kìí ṣe ìjọ yẹn ni o, ọjọ́ yẹn ti pẹ́ pẹ́ pẹ́, bóyá ọ̀rọ̀ oṣù, ó ti ṣe bóyá pé ó ti wọ oṣù, ó ti ṣe bóyá ó ti wọ ọdún, èyí lè dáhùn sáàárín ọ̀ kó tó di wípé wọ́n wá ṣe gbé ìwé ìrántí wá tí wọ́n fi kan Mọ́dékàì. Eléyìí jẹ́ number one. Number two, kí ló tó yẹ pé ní àkókò tí a fẹ́ gbé ẹ̀bẹ̀rẹ̀ tí pé tí a fẹ́ gbé orí Mọ́dékàì rọ̀, nítorí pé ìjọ yẹn kan náà ni Hámánì kò bá sórí Mọ́dékàì rọ̀ sórí igi, táyé pé ọba ti kan ọba lára láti gbàwé àṣẹ ni. Ìjọ yẹn gangan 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 ni ọba so Mọ́dékàì rọ̀ sórí igi. Mẹ́kí ló tó jẹ́ pé ìjọ tí Hámánì ti pinnu tó ti ṣetán láti sórí Mọ́dékàì rọ̀ sórí igi ló di wípé ọba kò lè sùn tí wọ́n fi kan àwọn tí wọ́n fi sí ìwé ìrántí kan Mọ́dékàì wípé ó yẹ kí wọ́n dá lọ́lá. Eléyìí jẹ́ number one. Ó jẹ́ number two. Number three, kí ló dé jẹ́ wípé àkókò tí wọ́n kàwé tán sí etí ọba tó bá gbọ́ ohun tí Mọ́dékàì ṣe, tó rí pé wọn ò tún dá lọ́lá oore tó tún ṣe fún ọba, kó ló jẹ́ pé àkókò tọba wa ń béèrè wípé ta ni bẹ lágbàá nínú àwọn ìjòyè rẹ̀ tí òun ó bi léèrè nǹkan tó yẹ kí wọ́n ṣe fún ẹni tí ọba dùn sí, tó bá jẹ́ pé àkókò yẹn kan náà ni Hámánì wọnú àgbàlá ọba, kí ló tí ò dé ní ṣáájú àkókò kí wọ́n tó kàwé, kọ́ náà kọ́ wà níbi tí wọ́n gbé kàwé kọ́ gbọ́ ohun tí wọ́n kà? Amen. Ẹ kẹ́ bá mi di ọ̀rọ̀ yẹn. Ẹ mọ̀ pé ó yẹ kó lè dé ìmọ̀ ẹ̀ pé kò òun náà sùn tilẹ̀ mọ́, pé ojú ti ń kan wípé kí ló tètè mọ́ kọ́ lọ gba ìwé àṣẹ tí òun fi so Mọ́dékàì rọ̀ ní orí igi. So Kò sùn, ó tètè bí ilẹ̀ ṣe mọ́ ní ó ti jí wá sí ààfin ọba. Mẹ́kílọ́ tí ò fi bọ́ sásìkò jẹ́ pé wọ́n ń kàwé lọ́wọ́, kó tiẹ̀ gbọ́ wípé wọ́n sọ̀rọ̀ nípa Mọ́dékàì, ọba sì fẹ́ dá Mọ́dékàì láre. Kí ló dé? Eléyìí bá wọn ti kà tán kó tó lórí wípé ọba béèrè wípé ta ní bẹnu àgbàlá. Ọba tó wá jẹ́ pé òun náà ní tó ń bẹnu àgbàlá tó jẹ́ ìjòyè tí ọba lè ké sí pé kó wá sọ àlàyé kí nìkan tó bá lè ṣe fún un. Ẹni tí inú ọba dùn sí. Mo mọ̀ pé ẹ fọkàn bá mi lọ. Amen. Nígbà tó bá tún wá béèrè wípé kí ni tí a lè ṣe fún ẹni tí inú rẹ̀ dùn sí gidi gan, ẹ tún wá wo kíní kan, ọba ò tún sọ wípé ah, ẹni báyìí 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 ó ṣe kan báyìí fún ọba, kí ló tẹ̀ fi dá lọ́lá? Ọba ò béèrè gbogbo eléyìí. Ọba ò tún sọ wípé ẹni báyìí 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 tó ṣe kan báyìí fún ọba, a fẹ́ dá lọ́lá, kí ló rò pé a lè ṣe fún un? Ọba ò béèrè. Ọba kan béèrè wípé kí ló rò pé a lè ṣe fún ẹni tí inú ọba dùn sí? Àmọ́ ní sí ìdáhùn bó ti yẹ kó dáhùn. Ẹ̀tọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ènìyàn kò yẹ kéde ọkọ ọmọ sọ kí la lè ṣe fún nǹkan fún ẹni tí inú ọba dùn sí. Ẹnì kan àwọn béèrè pé ta ló ń tàn kí lọ́kọ̀ àní ẹni tí inú ọba dùn sí. So o ò ní ìdí àti mọ̀ béèrè pé ta ló ń tàn, ṣùgbọ́n táyé pé àwọn kan ni àwọn alábòsí wọ́n bá ṣe kí ni wọ́n béèrè. Àmọ́ nínú òun náà bá béèrè mẹ́ kí ló tí ò fi béèrè. Èèmọ̀ bóyá ẹ fọkàn bá mi lọ. Amen. Ṣé ẹ fọkàn bá mi lọ? Wọn àwọn àkọ́kọ́ ọbọ̀ sásìkò tí ọba lálá yẹn, ọbọ̀ sásìkò tọ́lọ̀ fẹ́ fi títóbi àjùlọ rẹ̀ hàn wípé òun nìkan ṣoṣo ló ní ipá àti agbára láti gba ènìyàn kúrò lọ́wọ́ àwọn tí wọ́n lágbára ju ènìyàn lọ, tí wọ́n ń jẹ gàba lórí ènìyàn, láti dá ènìyàn lóró. Kò sí ọ̀nà tọ́lọ́run ò lè gbà láti fi yọ ènìyàn kúrò lọ́wọ́ àwọn páńpẹ́ àwọn ẹnìkan ènìyàn. Èyí tó tún wá dàbí rẹ̀ ni wípé kí ni Ọlọ́run tún máa ń lo àwọn tí wọ́n jẹ́ wípé àwọn náà ni wọ́n fi àṣẹ sí ìwàhálà tó fẹ́ dé bá ẹni tí ó jẹ́ olótìtọ́ àti olódodo àbí ẹni tí inú Ọlọ́run dùn sí. Ọlọ́run máa ń lò wọ́n padà láti tún fi gbà wọ́n. Ọlọ́run tó wá máa ń lo ẹni tó jẹ́ ọ̀tá ẹni bí láti fọwọ́ ara rẹ̀ ṣíra rẹ̀, láti ṣíra rẹ̀ léṣe. Àwọn ìtumọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nìyẹn. Amen. Ọlọ́run mọ̀mọ́ jẹ́ kí àkókò tí Hámánì bọ̀ wá gbàwé àṣẹ yẹn kọ́ bọ́ sásìkò mọ̀mọ́ fi oorun da ọba láàmú. Ọba tún mọ̀mọ́ mí sí ọba láti pé kọ́ba kó gbé ìwé ìrántí wa. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni ó yẹ kọ́ba kó ké sí àwọn tí wọ́n tó pé tọ́ba ti lálàbà tí ọba ti lè sùn báwọn àwọn dókítà ló yẹ kó ké sí. Ìwé tó ní kí wọ́n kà ní ṣe, ṣé ìwé yẹn jẹ́ bí oògùn ni? No, ìwé yẹn kì í ṣoògùn tó lè lò tí ó fi àrò fi balẹ̀ tí ó fi sùn. No. Àwọn tí wọ́n sì ń kọ̀wé àwọn kọ́ ni dókítà. Mẹ̀kí ló tó fi ké sí dókítà wípé òun ọ̀mọ́lé sùn, kí ni tí ń ṣẹlẹ̀ tó fi jẹ́ wípé kí ni ìwé ló ní kí wọ́n lọ gbé wá. Ọlọ́run ní bẹ nídìí gbogbo ẹ̀. Iná náà fàjẹ́ fi tí wọ́n fi mọ́ tẹnumọ́ ní gbogbo gbà wípé ìwọ má ṣe wo ibo ni Ọlọ́run ó gbà láti fi dá ọ láre àbí láti ṣe ọ́ lógo. Títí ẹni wípé gbẹ́kẹ̀lé Ọlọ́run, gbàgbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, máa rìn nínú ìfẹ́ rẹ̀, kó sì máa retí ohun gbogbo tí ò ń fẹ́ látọ̀dọ̀ Ọlọ́run. Ọ̀nà tí yóò gbà òun nìkan ló ṣe kí ni o lọ́mọ. O ò lè sọ fọ́lọ́run wípé ọ̀nà báyìí ni mo fẹ́ kó gbà àbí ọ̀nà bíbáyìí ni mo fẹ́ kó gbà. No, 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 no. O sì lè máa sọ Ọlọ́run ọ̀nà tó bá wù ló lè gbà. Amen. Ibi tó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí máa ń ṣubú nìyẹn. Wọ́n máa retí nǹkan látọ̀dọ̀ wọn, á máa fojú sí wípé ibi báyìí lọ́lọ́run gbà wá, ibi báyìí lọ́lọ́run gbà wá, ibi báyìí lọ́lọ́run gbà wá, àbí ibi báyìí lọ́lọ́run gbà wá. Ẹlòmíràn tiẹ̀ máa retí pé Ọlọ́run sókè láti ilẹ̀ wá. Amen. Àbí ẹlòmíràn máa fojú sí wípé eléyìí ni Ọlọ́run ó lò fún mi. So òun àtọ́lọ́run jọ ń ṣèpàdé tó fi mọ̀ pé ẹni tó wọn Ọlọ́run ó lò fún ni. No. So ẹni tó bá ti ní àwọn irú èrò báyìí lọ́kàn, á rí wípé ìmọ̀ ṣòro fún láti tètè rí nǹkan gbà ní ọwọ́ Ọlọ́run, nítorí pé ó fẹ́ máa darí Ọlọ́run. Kò sí ẹnikẹ́ni tó lè darí Ọlọ́run. Ọlọ́run ni máa darí ènìyàn. So eléyìí sọ fún wa wípé gbogbo ìgbà tá a bá ti retí kankan lọ́dọ̀ Ọlọ́run, títí wa ní pé láti gbé ìgbésẹ̀ tó bá yẹ ká gbé, ká sì máa retí ohun tí Ọlọ́run ó ṣe àtọ̀nà tí yóò gbé gbà. Ní tó ṣe pàtàkì fún ẹnìkọ̀ọ̀kan wa ni wípé kí ni èyí tá a béèrè lọ́wọ́ Ọlọ́run kó ṣe kí ni kó tẹ̀ wá lọ́wọ́, ká sì dúpẹ́ ọba tán. Kì í ṣe tiwa láti mọ wádìí bò ní Ọlọ́run ó ṣe ṣe náà.
Èmi tèmi mọ̀mọ́ gbogbo gbà tẹ́lẹ̀ bá ń ké pe Ọlọ́run, èmi ń retí wípé ibi tí ó gbà wá ní ẹni tí ó lónìí tí tèmi ni wípé àní tí mo fẹ́ yẹn kọ́sà ti kí ni o, kọ́sà tèmi lọ́wọ́. Tá bá ti tèmi lọ́wọ́, kí n mọ dúpẹ́ lókù. Amen.
Amen.
So irú ẹ̀ ló ṣẹlẹ̀ yìí. Ẹ wo àdúrà tí àwọn Mọ́dékáì àti Ẹ́sítérì gbà fún odidi ọjọ́ 3. Ara àwọn àdúrà tí ń ṣẹlẹ̀ tí ara gbígbà àwọn àdúrà yẹn náà nìyí o. Tẹ́ bá gbàgbé nínú ọdún tó lọ, nínú àwọn oṣù tó parí ọdún láti pé àti ń bọ̀ lórí ẹ̀kọ́ yìí, mo gbé ẹ ti rántí wípé wọ́n gbàwẹ̀ tọ̀sán torí tí Ẹ́sítérì sọ pé kí Mọ́dékáì àtàwọn ènìyàn kún ọ̀rọ̀ kóra tí wọ́n mọ̀ bọ̀ wọn àti àwọn yòókù rẹ̀ náà níbi tóun náà wà nínú ààfin àwọn ọmọ gbàwẹ̀. Ṣé ẹ ti rántí? Mo ní dájú pé ẹ gbàgbé ẹ̀kọ́ yẹn. So mo ẹ̀rí pé mo sọ fún wa, ẹ má mọ̀ gbàgbé ẹ̀kọ́ ìyẹn. Àwọn ẹ̀kọ́ tá a kọ́ nínú oṣù 12 nínú ẹ̀ náà nìyẹn, inú ẹ̀ náà ti gbé tẹ̀síwájú yẹn. So ara àwọn àdúrà yẹn, òru ẹ̀ àwẹ̀ ọjọ́ 3 tọ̀sán tòru tí Mọ́dékáì àtàwọn èèyàn rẹ̀ gbà, tí Ẹ́sítérì náà gbà pẹ̀lú àwọn tiẹ̀ náà, ara èsì rẹ̀ lẹ̀ rí yẹn. Kí ni wọ́n gbàwẹ̀ fún? Kí ni wọ́n gbàdúrà fún? Òun ni wípé kí ẹni tó fẹ́ pa àwọn Júù kó má bàa rí wọn pa. Ṣé àwọn gbàwẹ̀ wípé kí ẹni tó fẹ́ pa àwọn Júù kó kú? Ṣé àwọn gbàwẹ̀ wípé nínú àwẹ̀ àtàdúrà wọn, ṣé bẹ́ẹ̀ ni wípé kí ni bóyá ti pè kí wọ́n dá Mọ́dékáì lọ́lá? Kò sí bẹ́ẹ̀ pé kí wọ́n dá Mọ́dékáì lọ́lá. Kò sí bẹ́ẹ̀ pé kí wọ́n rántí oore tí Mọ́dékáì yìí ṣe. Ìtí àwẹ̀ àtàdúrà tí wọ́n gbà, òun náà ni wípé kí Ọlọ́run ó gbà wọ́n lọ́wọ́ ẹni tó fẹ́ pa wọ́n run. Ó ti tán. Amen. Ṣùgbọ́n nínú wípé kọ́lọ́run gbà wọ́n, Ọlọ́run wá dìde, ó bẹ̀rẹ̀ sí ní gbà wọ́n. Bẹ́ẹ̀ náà ni ó sì tún fi ẹ̀tọ́, ó tún gba ẹ̀tọ́ wọn fún wọn. Amen. So èyí sọ fún wa pé ẹ jẹ́ ká jẹ́ni tó ń rìn dédé pẹ̀lú Ọlọ́run. Ẹ jẹ́ ká jẹ́ni tó ń gbé ìgbé ayé tó wu Ọlọ́run. Eléyìí ṣẹlẹ̀ nítorí pé Mọ́dékáì àti Ẹ́sítérì wọ́n jẹ́ nìkan tó yẹ pé wọ́n ṣe gbogbo nínú ìfẹ́ àti òtítọ́ àti òdodo àti ìwà mímọ́ àti ìwà ìrẹ̀lẹ̀ níwájú Ọlọ́run. Wọ́n ṣe gbogbo nǹkan wọn ní ọ̀nà tí ó gbà wu Ọlọ́run, kì í ṣe lọ́nà tó gbà wu ènìyàn. Wọn ò ṣe kankan nítorí ènìyàn, ṣùgbọ́n wọ́n ṣe gbogbo nǹkan nítorí ti Ọlọ́run. Wọn ò ṣe kankan fún ògo ènìyàn, ṣùgbọ́n fún ògo Ọlọ́run. Wọn ò ṣe kankan fún ìfẹ́ ara wọn àbí fún wípé kéèyàn lè sọ nípa titi wọn àbí kéèyàn lè gbógo fún wọn, ṣùgbọ́n wọ́n ṣe gbogbo ẹ̀ fún ògo Ọlọ́run àti pé kí àwọn ènìyàn kí wọ́n lè mọ̀ pé lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà tún ni, kò tún sí Ọlọ́run mìíràn mọ́. So ìdí ìtẹ́ fi jẹ́ wípé Mọ́dékáì ẹ lè bá níbi tó jẹ́ wípé yóò ti mọ̀ sọ wípé ẹnìkan ní ẹnìkan, ẹnìkan ní ẹnìkan, bàbá ẹnìkan làwo. Tẹ́ bá tó rí Mọ́dékáì, ẹ jẹ́ ká gbọ́ ohun tí a sọ pé ibi tí Mọ́dékáì ti ń jókòó, ẹnu ọ̀nà. Kì í ṣe pé kò nílé, ṣùgbọ́n kí ló tún fi jókòó lẹ́nu ọ̀nà ta ní ààfin? Ó ń rẹra rẹ̀ sílẹ̀. Ó fi ń kíyèsí Ẹ́sítérì tó jẹ́ ọmọ rẹ̀ tí ń bẹ ní ààfin láti máa rán ọmọ rẹ̀ létí ohun tí ń ṣe ìfẹ́ Ọlọ́run pé kó má ṣe gbàgbé o wípé lábẹ́ bó ti wù kó rí, wọ́n kó àwọn lẹ́rú nígbà yìí ni o, so kò gbọ́dọ̀ fi Ọlọ́run rẹ̀ lẹ̀ láti mọ̀ sin Ọlọ́run àjèjì. Ó sì gbọ́dọ̀ mọ gbé ìgbé ayé tí ó kún fún ìrẹ̀lẹ̀ àti tẹríba àti sùúrù àti ìfẹ́ àti ìṣọ̀kan èyí tí ó mọ̀ múnú Ọlọ́run dùn. A rí i pé èyí ló ràn wọ́n lọ́wọ́ láti lè wà ní ipò ọba tí Ọlọ́run ti fi wọ́n jẹ. So èmi àti ẹ, níwọ̀n bàtà bá sì wà nípò ọba wa tí Ọlọ́run ti fi wá jẹ nínú ọjọ́ kẹfà nígbà tó dá ènìyàn láti mọ ṣàkóso gbogbo, tí ọba tí ẹnìkan ẹni tó bá ti wà nípò ọba yẹn tí ọ̀pá sẹ́ńsì tún bẹ lọ́wọ́ rẹ̀ tí sì ń lò bó tó àti bó ṣe yẹ lọ́nà tó tó àti lọ́nà tó yẹ, kò sí àní-àní. Nígbà tí àwọn èèyàn bá kóra àwọn jọ tí wọ́n bá gbìmọ̀ ibi tí wọ́n ń pète bí lórí ayé irú ẹni bẹ́ẹ̀, kò sí gbogbo ìmọ̀ bí àti ète bí àti kórajọpọ̀ wọn, orí ara wọn ni ó ṣe kíni o, ni ó já sí. Àwọn ẹni búburú wọ́n mọ lépa rẹ, wọn ò lè ṣe kíni, wọn ò ní lè bá ọ. Ọ̀rọ̀ náà ti parí ẹ̀, ẹ̀gbọ́n tó sọ ni ó ní nígbà tí wọ́n bá yọ lọ́nà kan, wọ́n sà ní ọ̀nà méje. Ìyẹn fún ẹni tí ó sì wà nípò ọba ìtọ́nà ti fi jẹ nínú iṣẹ́ ọjọ́ kẹfà. Ẹni tí ọ̀pá àṣẹ ọjọ́ kìíní àná nínú iṣẹ́ ọjọ́ kẹfà sì ń bẹ lọ́wọ́ rẹ̀ tó sì ń lò bó tó àti bó ṣe yẹ. Èyí tó pé Mọ́dékáì ó ń lọ, ó wà nípò ọba tọ́nà ti fi ènìyàn jẹ Ní ọjọ́ kẹfà, ó sì lo ipò ọba yẹn àti ọ̀pá àṣẹ yẹn bó ti tó àti bó ṣe yẹ. Èyí ló mú kọjá pé gbogbo tí Hámánì ṣe, òun rí ìjákulẹ̀ nínú rẹ̀ nípa àwọn ìgbésẹ̀ tí ń gbé lórí ọ̀rọ̀ Mọ́dékàì. Èyí ló mú kọjá wípé Mọ́dékàì ó ń gbé ìgbésẹ̀ tó dára nígbà gbogbo láti mọ ṣe ohun tó dára, ṣùgbọ́n wọn ò ṣe, wọn ò dá lọ́lá. Ṣùgbọ́n nígbà tí àkókò tó, á rí wípé kí ni ẹ̀tọ́ tọ́tọ́ sí Mọ́dékàì, á ṣe kí ni o, á fi fún un. Kí ni àwọn ẹ̀tọ́ tọ́tọ́ sí wọn náà tí a fi fún ọ? Ọ gbọ́dọ̀ ti torí rẹ̀ kọ́ sọ wípé kí ni ò ní ṣe nǹkan tí ó dára mọ́. Mọ́dékàì òun náà lè bínú kó sọ pé òun ò ní ṣe nǹkan tó dára mọ́, nítorí pé kí ni ó tú àṣírí àwọn tí wọ́n fẹ́ pa ọba. Ó yẹ kí wọ́n dá lọ́lá, ṣùgbọ́n wọn ò dá lọ́lá. Mọ́dékàì òun ò dúró nídòó wípé nígbà tí mo ti lè dá òun lọ́lá yẹn, òun ò ní ṣe nǹkan tó dára mọ́. Òun tó ń tẹ̀síwájú nínú iṣẹ́ rere rẹ̀, òun tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run, òun tẹ̀síwájú nínú ìwà rere, òun tẹ̀síwájú nípa lílépa àlàáfíà fún gbogbo ènìyàn. Nínú tẹ̀síwájú nípa lílépa àlàáfíà fún gbogbo ènìyàn, ibẹ̀ náà ni àṣírí ti gbé tú tó fi gbọ́ wípé wọ́n fẹ́ pa òun àti gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn Júù. Amen. Tó jẹ́ ènìyàn rẹ̀. A rí pé nípa títẹ̀síwájú nípa lílépa àlàáfíà yẹn fún gbogbo ènìyàn, ibẹ̀ náà ló ti gbé lọ bá Ẹ́sítérì tó fi sọ fún Ẹ́sítérì wípé nǹkan báyìí ń ṣẹlẹ̀ o, kò sì sọ́nà àbáyọ méjì níbẹ̀ ju pé kó lọ rí ọba, kó sọ fún ọba yìí pé kọ́ba kó má jẹ́ kí ọ̀rọ̀ tí wọ́n sọ yìí kó fìdí múlẹ̀ o, kó wá bóun ni ó sì bá wa bí ọ̀rọ̀ yẹn wo, nítorí pé ọ̀rọ̀ yẹn ó ti gbilẹ̀ gidi gan. Nínú lílépa àlàáfíà fún gbogbo ènìyàn àti tẹ̀síwájú nínú òfin Ọlọ́run nípa gbígbé ìgbà ìlú wà rere sí gbogbo ènìyàn, níní èrò rere sí gbogbo ènìyàn, ibẹ̀ náà ni Ẹ́sítérì náà ti gbé ìgbésẹ̀ wípé nígbà tó bá rí bẹ́ẹ̀, àkókò yóò ti tó fún un láti wọ ọ̀dọ̀ ọba, ṣùgbọ́n ẹ lọ gbàwẹ̀ ìwọ àti àwọn yòókù fún ọjọ́ 3. Èmi náà gbàwẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n bẹ lọ́dọ̀ mi báyìí fún ọjọ́ 3. Lẹ́yìn rẹ̀ màá wọlé tọ̀ ọba lọ, tó bá jọmọ́ ti kú déédéé, tó bá sì jọmọ́ ti yè náà déédéé, ṣùgbọ́n èmi ó sàpàtà agbára tèmi. A rí wípé nítorí pé àwọn Mọ́dékàì àti Ẹ́sítérì wọ́n lépa àlàáfíà, wọ́n sì fún gbogbo ènìyàn, kì í ṣe fún tara wọn, wọ́n sì ṣe gbogbo nǹkan fún ògo Ọlọ́run, kì í ṣe fún tara wọn. Ìlọ́fà tó yẹ pé lẹ́yìn àwẹ̀ àtàdúrà ọjọ́ 3, Ọlọ́run gba gbogbo ògo débi wípé àkókò tó yẹ kẹ́sítérì ó wọlé ọba kọ́ ló wọlé ọba, ó sì kíni, ó sì rí ojú rere ọba. Ṣùgbọ́n kó tó rí ojú rere ọba, ó ti kọ́kọ́ rí ojú rere Ọlọ́run náà. Abálájọ tí ìwé Òwe orí 3 ẹsẹ̀ 4 àbí ẹsẹ̀ 5 tí ìbá ṣe, ó sọ wípé ìwọ yóò rí ojú rere àti ọ̀nà rere Ọlọ́run àti ti ènìyàn gbogbo. Yẹn pé tí wọ́n bá rìn nínú òfin Ọlọ́run, tó ń pa òfin rẹ̀ mọ́, tó ń sàṣàrò nínú òfin rẹ̀ láìsinmi àti ní àṣà rẹ̀, tó ń kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ láìsinmi àti ní àṣà rẹ̀, kò sí àní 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 tàbí ṣùgbọ́n gbogbo ìgbà ló máa rójú rere àti ọ̀nà rere Ọlọ́run àti ti ènìyàn gbogbo. Ṣùgbọ́n ìwọ tó bá ti jẹ́ ẹni tó ń rìn nínú ìfẹ́ Ọlọ́run, tó jẹ́ ẹni tó ń rìn nínú ìlànà Ọlọ́run àti nínú ìtọ́nà Ọlọ́run, yóò ṣòro fún ọ láti rí ojú rere àti ọ̀nà rere Ọlọ́run. Ẹni tí ó sì rí ojú rere àti ọ̀nà rere Ọlọ́run kò lè rí ojú rere àti ọ̀nà rere ènìyàn. Tó bá rí ojú rere àti ọ̀nà rere ènìyàn, ẹ jẹ́ pé àwọn ẹlẹ́tàn, àwọn ẹni èké, àwọn ẹni bí, àwọn ẹni búburú ní ó máa rójú rere àti ọ̀nà rere wọn. Àwọn yẹn sì ni kò sí àní-àní tàbí ṣùgbọ́n bí wọ́n ṣe bá ayé rẹ̀ jẹ́ ni wọ́n mọ̀ wá. Ìyẹn pé tí wọ́n bá ṣe ọ́ lóore kan, máa retí àti san 10 dípò oore yẹn. Kì bá tún ṣe wípé 10 lásán, wọ́n lè fún ọ ní pọ̀n kan, ṣùgbọ́n wọ́n máa béèrè 100, 10 àbí ẹgbẹ́ ẹ̀ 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 tí pé mílíọ̀nù lọ́wọ́ rẹ padà dípò pọ̀n kan tí wọ́n fún ọ. Àwọn ènìyàn búburú wọ́n èé so nítorí tọlọ́run, wọ́n èé ràn yàn lọ́wọ́ nítorí tọlọ́run. Wọ́n máa ràn yàn lọ́wọ́ láti dá yàn lò, láti báyé yẹn, láti dá, láti fìyàn ṣẹlẹ́yà, láti fìyàn ṣẹ̀sín, láti sọ ayé yẹn di jàkújàkú ni. Nítorí pé ìránṣẹ́ èṣù ni wọ́n. So èrò tí ń bẹ, ìgbésẹ̀ tí èṣù gbé làwọn náà mọ́ gbé. O lè gba nǹkan lọ́wọ́ èṣù kó jẹ́ pé kó wá mọ̀ fọkàn sí wípé náà èṣù ọmọ retí pé kó kí òun pé ó ṣe. Lọ́nà òun òdòdó pé kó kí òun pé ó ṣe. Ètò òun retí ni wípé kí ni kó fi gbogbo ayé rẹ̀ sán. Wọ́n fi wọ́n pè ní òfúnni ní adìrẹ gba odidi màálù lọ́wọ́ ẹni. Sátánì ni wọ́n ń pè báwọn. Yóò fún ọ ládìẹ, yóò sì gba odidi màálù lọ́wọ́ rẹ̀. Tó bá tún gba odidi màálù kan lọ́wọ́ rẹ̀, tó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó lè béèrè màálù 10. Yóò Fún ládìẹ ẹyọ kan, adìẹ tó tún fún ọ kì í ṣe adìẹ tó léegun o, bóyá adìẹ tí ó ṣẹ̀ṣẹ̀ kú nínú ẹyin tí ò tiẹ̀ tí ì ṣe kìdí pé ìwọ gẹ́gẹ́ lọ́sẹ̀ mọ́ fún adìẹ lóúnjẹ títí adìẹ ó fi dàgbà. Adìẹ tí ó fún ọ nu o, yóò sì máa bèrè odidi màlúù ìgbà bẹ́ẹ̀ yìí máa bèrè odidi ènìyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ẹ jẹ́ ká jẹ́ ẹni tó ń gbé ìgbé ayé tó wu Ọlọ́run, tó rìn nínú ìfẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká wò ó nínú gbígbé ìgbé ayé rẹ̀ lè nínú gbígbé ìgbé ayé tó wu Ọlọ́run, nípa rírìn pẹ̀lú Ọlọ́run, nípa gbígbára lé Ọlọ́run láì gbára lé ènìyàn. Ẹ wo tó ṣẹlẹ̀, oore tí Mọ́dékàì ṣe tó òun ò tiẹ̀ retí pé kí wọ́n kí òun pé òun ṣe, débi wípé yóò máa retí wípé kí wọ́n dá òun lọ́lá. Ẹ wá wò ó, àkókò tí wọ́n fẹ́ parí iṣẹ́ lórí rẹ̀ pé kí wọ́n gbẹ̀mí rẹ̀, Ọlọ́run wá lo oore tó ṣe yẹn láti fi gbẹ̀mí rẹ̀ là. So láàrin ohun tí mo tún fẹ́ ká dìmú ni wípé tó o bá ṣoore fún ènìyàn, má retí pé kí wọ́n kí ọ ipò ṣe, má sì wò wípé ah, mo ṣoore, wọn ò tiẹ̀ sí kí ni, wọn ò tiẹ̀ kan sára sí mi. No, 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 fẹlẹ́ òun lẹ̀. Ọlọ́run mọ̀ bó ni òun ṣe san owó iṣẹ́ rẹ̀ fún ọ. Ohun gbogbo tó o bá ń ṣe ní rere, máa retí wípé kí ni o ṣe, dúró dúró wípé o ṣe fún Ọlọ́run. Máa retí èrè kankan láti gbà níbẹ̀ ju wípé kí ni kí ògo àti nǹkan máa jẹ́ títí Ọlọ́run. Ọlọ́run ti ní ètò rẹ̀ tó ṣe fún ẹnì kọ̀ọ̀kan, fún àwọn tí wọ́n jẹ́ tirẹ̀. Ẹ gbọ́ tó sọ nínú ìwé orin Dáfídì orí kìíní ni, ó ní ìbùkún ni fún àwọn ẹni náà tí kò rí nímọ̀ àwọn èèyàn búburú, tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, tí kò sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Ó ní yóò dàbí igi tá a gbìn sí pé tí odò tí ń so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀, ewé rẹ̀ kì yóò sì rẹ̀, ohunkóhun tí ó bá ṣe ní ó máa ṣe déédéé. Yẹ pé níwọ̀n bá tí ọba ti ṣe gbogbo fún ògo Ọlọ́run tó sì ní àwọn tí ń ṣiṣẹ́ ibi tó ní ìgbéraga, kò sí àní-àní tàbí ṣùgbọ́n ó rí wípé Ọlọ́run yóò mọ gba gbogbo onírúurú ọ̀nà láti mọ bùkún ayé, láti mọ dá ọlá, láti mọ ṣe ológo, èyí tí ó sì mọ mú kọ́kàn rẹ̀ kó balẹ̀. A sì tún wà lórí ẹsẹ̀ kìíní yẹn kan náà, orí kẹfà. So Mọ́dékàì, wà láti dá Mọ́dékàì láre nípa àwọn ìwà tó wù, nípa dídá tá a fi dá Mọ́dékàì láre, ó mú kí èèmọ̀ àti ète tí Hámánì ti gbèrò lórí ayé láti gbórí rẹ̀ kọ́ sórí igi kò dasán. Yẹ pé ìwé àṣẹ tó fẹ́ lọ gbà kò padà rí ìwé àṣẹ yẹn gbà mọ́. Amen. Hámánì wá láti wá gba ìwé àṣẹ. Àlá ọba àti ìwé ìtaàkà ó jẹ́ kí Hámánì kí ó gbàgbé wípé òun wá gba ìwé àṣẹ láti lọ pa Mọ́dékàì. Ọlọ́run mú kó dé ní àkókò tí wọ́n ti ka ìròyìn tán. Ọlọ́run mú kó wọlé ní àkókò tí ọba ó béèrè wípé òun nídìí ẹnìkan tí ó gbà òun nímọ̀ràn ohun tó yẹ kóun ṣe fẹ́ni tínú òun dùn sí. Ọlọ́run wá tún wá mú un láti rá ní èyí láti má lè béèrè pé ta ló ń tọ̀hún, irú oore wo ló ń tọ̀hún ṣe, kémi ò tó lè sọ wípé nǹkan báyìí ló ṣe tó pé ọ wà lọ́wọ́ oore tí òun tọ̀hún bá ṣe ni ó sọ irú ọlá tá a dá ẹni yẹn. Ọlọ́run wá ra níyè, kò ní àǹfààní àti béèrè gbogbo nǹkan wọ̀nyí. Bọ́lá òun ṣe bọ́ bí ọba ṣe bílẹ̀ rẹ̀ pé kí ni ká ṣe fún ẹni tí inú ọba dùn sí, lójú ẹsẹ̀ ohun tó wá sí lọ́kàn ni wípé kò síyàn méjì tí inú ọba lè dùn sí bí kò ṣe òun nìkan. Kò sẹ́ni méjì tó ọba lè sọ pé wọ́n dà lọ́la bí kò ṣe òun nìkan. Kí ló sì fà á? Nítorí pé Ọlọ́run ti lo àsè tí Ẹ́sítérì ṣe láti pè òun àtọba sí láti fi ra níyè. So òun ti wò wípé nítorí fi mú tó yẹ pé òun àti ọba nìkan ní Ẹ́sítérì pè sí ibi àsè láti mọ jẹ láti mọ mu, ó túmọ̀ sí wípé òun ṣe nǹkan tó dára lọ́pọ̀lọpọ̀ lọ́fà tó jẹ́ wípé òun àtọba nìkan ní Ẹ́sítérì fẹ́ níbi àsè. So iye rẹ̀ wá ra pátápátá, kò wá rántí wípé ó yẹ kóun wò pé ta ni ọba fẹ́ ṣe lóore àti wípé kí ni nǹkan tó tọ̀ òun ṣe kọ́ba kó sọ fóun kóun fi lè mọ irú ọlá tí àdáhùn tó. Ọkàn bẹ̀rẹ̀ sí pò, ọ bẹ̀rẹ̀ sí kàdá lẹ́nu pòròròròrò, ká wọ sọba fún, ká dé adé ọba lé lórí, ká gbé egun ẹṣin ọba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tó sọ tán, kí lọ́ba sọ àti sọkọ àti kọ́ ẹ̀kọ́ yẹn darí o, kí lọ́ba sọ pé kó ṣe?
Ọba sọ wípé kó lọ.
Kó lọ ṣe gẹ́gẹ́ bí ó ṣe wí, ọ̀kan kan gbọ́dọ̀ kú nínú rẹ̀, kó sì lọ ṣe sí Mọ́dékàì. Ó ní Mọ́dékàì ní kó lọ ṣe nǹkan yẹn fún òun gángan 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 ti kára rẹ̀ ní kó sì mọ fa Mọ́dékàì káàkiri. Ẹ̀kọ́ tá a kọ́ ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, àìpé sí èso nǹkan ni àkọ́ sí kejì àbí sí kẹta. Ọba ní kó lọ ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ fún Mọ́dékàì láì kú ẹyọ kan, ó sì lọ ṣe. Amen.
Amen.
Ọ̀tá fi ọwọ́ ara rẹ̀ Dá ẹni tí ń pè ní ọ̀tá rẹ̀ lọ́lá. Tí wọn náà bá rìn nínú ìfẹ́ Ọlọ́run, tó ń dúró nínú ìfẹ́ Ọlọ́run, tó ń ṣe gbogbo nínú ìfẹ́ Ọlọ́run, ipò ọba rẹ ọ wà níbẹ̀, ọ̀pá àṣẹ yẹn yóò wà lọ wà ní ọwọ́ rẹ. Bẹ́ẹ̀ ni àga ọba yẹn ó jókòó nínú rẹ̀, ẹnikẹ́ni ò lè dọ̀ láàmú. So ìtọ́ bá dàbí rẹ̀ ni wípé kí ni tó bá ti ń lo ipò yẹn bó tó àti bó ṣe, tó sì ń lọ pàṣẹ bó tó àti bó ṣe yẹ, kò sí àní-àní. Àwọn tí wọ́n ń pera wọn ní ọ̀tá rẹ̀, àwọn náà ni wọ́n mọ̀ fọ́ra wọn síra wọn lórí ọ̀rọ̀ ayé rẹ̀. Kò wá sí pé wọ́n mọ̀ fọ́ra wọn síra wọn nìkan o, Ọlọ́run wa mọ̀ mú wọn kí wọ́n tún wá mọ̀ fi ọwọ́ ara wọn kó ire tó yẹ kí wọ́n kó wá fún ọ yẹn, iye tó yẹ kí wọ́n kó wá mú kí ire yẹn kí wọ́n kó wá. Àwọn nǹkan tí wọ́n fẹ́ kó tì ọ́ lọ́wọ́ yẹn, Ọlọ́run ó tún wá lo àwọn gangan láti mú kí nǹkan yẹn kó padà tì ọ́ lọ́wọ́ padà. Amen. Mo fi wọ́n sọ fáwọn èèyàn wípé tí a bá gbọ́ wípé ẹnìkan pera ẹ̀ ní ọ̀tá rẹ̀ ayọ̀ lẹ́nu, ò ní ìdá ti faraya, ò ní ìdá ti bara jẹ́. Títẹ́ ni pé wọ́n dúró nínú ìfẹ́ Ọlọ́run. Ibi tọ́lọ́run bá fẹ́ kó wà, ṣe kí ni o? Ibi tọ́lọ́run bá ní kó jókòó sí, ṣe kí ni o? Ibi tọ́lọ́run bá ní kó rìn sí, ṣe kí ni o? Ó ti tán. Ó rí i pé ẹni tí ń lépa rẹ níbi yẹn, òun náà fúnra ara rẹ̀ ní ó padà fọwọ́ ara rẹ̀ ṣera rẹ̀. Ètò okú tó ṣe fún ọ, orí ara náà ni ó fi ṣe kí ni o? Ni ó fi rù. Pósí ikú tó gbé kalẹ̀ fún ọ, òun fúnra rẹ̀ náà lágbè sínú pósí yẹn. Gbogbo ibi tó lóun fẹ́ kó dé bá ọ, òun fúnra rẹ̀ náà ní ibi yẹn ó ṣe kí ni o? Yóò dé bá. Amen. Kì yóò sì sí àní-àní, gbogbo ọ̀nà tó lè gbà rí ọwọ́ mú láti fi ṣọlé ṣe, Ọlọ́run ó di gbogbo ọ̀nà yẹn pa. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ sí títí Hámánì. Ìwé àṣẹ tó fẹ́ lọ gbà kò rí gbà, kò ní àǹfààní àti lè béèrè mọ́, nítorí pé Ọlọ́run ti da gbogbo ẹ̀rù mọ́ lójú. Bọ́lọ̀ sí mọ́ ṣiṣẹ́ tiẹ̀ nìyẹn. Eléyìí wá tún á mú mi rántí àwọn àdúrà tí mò ń gbà táwọn èèyàn mọ́ sọ pé kí n kó kí n mẹ́nu kúrò ńbẹ̀ yìí wípé gbogbo ẹni tó ń pè rẹ̀ ní ayọ̀lẹ́nu àti ọ̀tá ayé mi kún ó kú dànù. Àwọn èèyàn mọ́ sọ wípé kí ni kò dáa. Eléyìí nǹkan, ta ló pa eléyìí? Ṣé Hámánì ló pa Mọ́dékàì? Ta ló pa Mọ́dékàì? Ọlọ́run ló ṣekú pa Mọ́dékàì. Iṣẹ́ ọwọ́ ara rẹ̀ náà ló fi ṣe kí ni? Ló fi pa ara rẹ̀, ló fi ṣe ara rẹ̀. Amen.
Amen.
So àwọn ọ̀tá kan bẹ, tó bá ké pe Ọlọ́run láti yín wọn lọ́rùn, wọ́n padà yìn Ọlọ́run o. Kò sí bó ṣe fẹ́ rí tò níwájú Ọlọ́run, nítorí pé wọn ò ní sinmi, wọn ò ní sàárẹ̀ nígbà kọ̀ọ̀kan láti mọ lépa rẹ̀ dáadáa, láti mọ wá ìṣubú rẹ̀. So ọ̀nà kan ṣoṣo ní pé kí ni? Kí wọ́n kò ké pe Ọlọ́run, kí wọ́n tó rí sẹ́sẹ̀ kọ́lọ́run kó ti ṣe kí ni o, kó ti yín wọn lọ́rùn. So àwọn tí ó bá jẹ́ pé ọ̀rọ̀ wọn ò bá jọmọ́ ikú, tó yẹ pé ẹ̀sìn ni, tó yẹ pé Ọlọ́run sì wọ́n sì ní àwọn kankan tí wọ́n gbọ́dọ̀ ṣe nínú ayé rẹ̀ láti mú kí ẹ̀tọ́ rẹ̀ tọ̀ lọ́wọ́, kọ́lọ́run tó ti lò wọ́n láti mú kí ẹ̀tọ́ rẹ̀ tí ó yẹ kó ti paṣẹ wọn tẹ̀ lọ́wọ́ yẹn kó tètè tẹ̀ lọ́wọ́, lẹ́yìn rẹ̀ kó sì dájọ́ ikú fún wọn. Amen. A rí pé tó bá ti ṣeré, kò sí àní-àní, ó rí pé gbogbo àlọ́ mọ́ rí ojú rere àti àánú àti ìrọ̀fẹ́ Ọlọ́run, ayé rẹ̀ ó sì mọ́ dùn. So ó rí pé ibi láti gbé dá dúró, mo rò pé mo ti mẹ́nu bà gbogbo àwọn ẹsẹ̀ tí ń bẹ báyìí, nítorí pé mo ti mú gbogbo ẹ̀ pépépé papọ̀ mọ́ra wọn. Ọba sọ pé ta ní bẹnu àgbàlá? Wọ́n ti dá ọba lóhùn, Hámánì ní bẹnu àgbàlá. Ó yá kó wọlé wá, ó sì ti wọlé wá. Nígbà tí ó ti wọlé wá, ọba ti bi léèrè pé kí ni ká ṣe sínú ẹni tó bá dùn sí gidi gan. Dípò kí Hámánì kó béèrè fún ìwé àṣẹ, á rí pé kò béèrè fún ìwé àṣẹ láti lọ pa Mọ́dékáì mọ́, ṣùgbọ́n ó ń sọ poroporoporoporo, ẹni tí ọba dùn sí, ká ṣe báyìí sí, ká ṣe báyìí fún, ká dá lọ́lá báyìí, ká fi ọrẹ báyìí, bẹ́ẹ̀ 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 lọ. Ọba sọ fún pé yá lọ ṣe fún Mọ́dékáì gẹ́gẹ́ bó ṣe wí. Nígbà tí Hámánì gbọ́ wípé Mọ́dékáì la fi dá lọ́lá, kí ni tó ṣẹlẹ̀ sí? Inú rẹ̀ bàjẹ́ gidi gan. Inú rẹ̀ wá bàjẹ́ tuntun ọjọ́ àkọ́kọ́ lọ tó lọ ròyìn fún ìyàwó àtàwọn ọmọ rẹ̀ àtàwọn ọ̀rẹ́ rẹ̀. Ṣùgbọ́n kò gbọ́dọ̀ fi hàn pé inú òun ò dùn. Ó padà lọ ṣe tí ọba ní kó ṣe láì kù síbi kankan. Ìyẹn nìkan kọ́, nígbà tó ṣe tán, kí ni tó tún ṣẹlẹ̀? Ó tún padà tún lọlé, tún lọ ròyìn fún àwọn kìíní. So a máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́ eléyìí tó bá di ọ̀la. Títò ní ibi tí a ti gbé dánu dúró ní wípé kíni Ọlọ́run lo àlá ọba láti fi sí ìwé ìrántí kan Mọ́dékáì. Ìwé ìrántí a sì kan Mọ́dékáì, ó mú kí ète Hámánì kó bàjẹ́ lórí Mọ́dékáì pẹ̀lú ìwé àṣẹ tó fẹ́ gbà láti lọ pa Mọ́dékáì. Gbogbo wọ̀nyí sì wá sí ìmúṣẹ nítorí pé kíni Hámánì, Mọ́dékáì ó dúró ipò ọba rẹ̀, kò jẹ́ kó bọ́ sọnù mọ́ òun lọ́wọ́, ọ̀pá àṣẹ rẹ̀ Kò jẹ́ kẹ́nikẹ́ni kó gbà mọ́ òun lọ́wọ́. Ó lo ipò ọba yẹn bó ti tó àti bó ṣe yẹ gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Ó sì lo ọ̀pá àṣẹ yẹn nílànà tí ó wu Ọlọ́run. Yẹ pé ó dúró lórí ẹsẹ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run, kò fi ènìyàn ṣagbára, kò fi ènìyàn ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀, ṣùgbọ́n ó fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé àtagbára rẹ̀. Kò mọ́ ṣe gbogbo nǹkan nípa ọgbọ́n, ìmọ̀, òye ara rẹ̀. Kò mọ́ ṣe ohunkóhun kan nípa ìfẹ́ tara àbí láti mọ tẹ́ra rẹ̀ lọ́rùn àbí láti mọ tẹ́nìyàn lọ́rùn, ṣùgbọ́n ó ń ṣe gbogbo láti mọ mú kí ògo àti nǹkan jẹ́ ti Ọlọ́run. So ìwọ náà àti èmi àti ẹ, ẹ jẹ́ ká rí pé gbogbo nǹkan tá a bá ṣe, à ń ṣe fún ògo Ọlọ́run. Ẹ má ká mọ gbé ìgbé ayé wípé mo fẹ́ wú ènìyàn, ṣùgbọ́n ẹ má ká mọ gbé ìgbé ayé pé mo fẹ́ wu Ọlọ́run. Ẹ má ká mọ gbé ìgbé ayé wípé mo fẹ́ kí ènìyàn sọ nípa ti tèmi, ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ gbé ìgbé ayé wípé mo fẹ́ k'Ọlọ́run kó sọ nípa ti tèmi ní rere. Ìwọ tó bá ti ń gbé ìgbé ayé wípé káwọn èèyàn kí wọ́n sọ nípa tèmi ní rere, kò sí àní-àní, ó kọsẹ̀ lára, tó bá sì ti kọsẹ̀ lára Ọlọ́run, ó ṣubú kẹ́yìn náà ni, wà á ṣẹ̀sín, wà á ṣẹlẹ́yà ni. So ọ̀nà kan ṣoṣo láti mọ́ ṣẹlẹ́yà, òun náà ni wípé kí ni, kó má mọ̀ ṣe nǹkan láti wo ènìyàn, ṣùgbọ́n láti wo Ọlọ́run. Má mọ̀ ṣe nǹkan láti pé kí ògo kó jẹ́ ti ènìyàn àbí kó ògo kó jẹ́ tirẹ̀, ṣùgbọ́n láti jẹ́ kó ògo àti nǹkan jẹ́ ti Ọlọ́run. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, máa ṣe gbogbo ní ọ̀nà tó gbà wu Ọlọ́run àti ní ọ̀nà tó gbà tọ́, tó gbà yẹ níwájú Ọlọ́run. Gẹ́gẹ́ bọ́lá bá ti fi rọ̀ Ọlọ́run àti gẹ́gẹ́ bọ́lá bá ti fẹ́ kó ṣe. A rí pé nípasẹ̀ bẹ́ẹ̀, ojoojúmọ́ àga ọba yẹn yóò mọ ọ̀rọ̀ Ọlọ́run láti fi jókòó, number one. Number two, ọ̀pá àṣẹ rẹ kò ní bọ́ sọ lọ́wọ́ rẹ, ó lè mọ rí lò. Tó bá sì ti wà lórí àtọ́ àga ọba yẹn, tí ó bá sì ti wà ní ìkáwọ́ rẹ, tí ọ̀pá àṣẹ sì wà ní ìkáwọ́ rẹ, tó ń sì lò náà tó dáa, ẹni tí ó yọ lẹ́nu kò ṣe kí ni o? Kò sí. Ẹni tí ó gbógun tì ọ́ kò ṣe kí ni o? Kì í ṣe pé wọ́n yẹn wà, wọ́n wà o, ṣùgbọ́n àwọn tìkára wọn ni wọ́n mọ ṣubú sínú ìparun ara wọn. Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ni wípé kí ni, ẹni tó bá fi ọ́ ré, èmi ó fi ré, ẹni tó bá fi ọ́ bú, lèmi ó fi bú, ẹni tó bá gbógun tì ọ́, èmi ó parun pátápátá. Ẹ jẹ́ ká jẹ́ láti gbàdúrà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ tí mo tún rí gbà ní òwúrọ̀ yìí láti lè kàánú ọ̀rọ̀ rẹ àti láti lè kẹ́kọ̀ọ́ náà rẹ, pàápàá jùlọ láti lè gbọ́ ohùn rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé mi láti lè kà, láti lè kẹ́kọ̀ọ́, láti lè júrò, láti lè ṣàánú ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí, pàápàá jùlọ láti lè gbọ́ ohùn rẹ nínú ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí. Ọmọ ṣe o bàbá, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, pọ̀ mọ́ lóore o fún àánú àti oore ọ̀fẹ́ láyé tí ó tún fún mi láti lè kàánú ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí, láti lè ṣàtọ̀nú ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí, láti lè gbọ́ ohùn rẹ ní òwúrọ̀ yìí, àti láti lè mọ kí ni ìfẹ́ rẹ àti ohun tó fẹ́ kí n ṣe. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìfẹ́ tó ní sí mi, tó fi sí mi níyè ní ojoojúmọ́ nípa ìrìn àjò tó yẹ kí n máa rìn, pàápàá jùlọ pẹ̀lú rẹ, àti láti mọ ìrìn àjò tó yẹ kí n máa rìn, èyí tí ó ṣàyè mi ní oore. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú àti ìfẹ́ látò ní sí mi, fún oore ọ̀fẹ́ látò fi ń bá mi ṣe, láti mọ sí mi níyè ní ojoojúmọ́, láti mọ ìrìn àjò tó yẹ kí n mọ rìn àti àwọn ìgbésẹ̀ tó yẹ kí n mọ gbé, àì láti mọ bó ló ṣe yẹ kí n mọ bá ọ ṣe àti ibi tó yẹ kí n wà àti ibi tó yẹ kí n wà. Olúwa, ògo ni fún orúkọ rẹ. Ìfẹ́ ńlá ni èyí o, àánú àti ìyọ́nú ńlá nílé. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo ṣe ọ ní ọba àwọn ọba, àjùlọ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká tó pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọwọ́ agbára rẹ àti títóbi rẹ pẹ̀lú gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run rẹ, èyí tó fi ń tọ́ mi, tó fi ń kọ́ mi, tó fi ń darí mi ní ojoojúmọ́. Ẹ jẹ́ kí n sọ kíni kan fún yín. Àwọn èèyàn púpọ̀ ni wọ́n fẹ́ gbọ́ tẹ́ ń gbọ́ yìí. Àwọn èèyàn púpọ̀ ni wọ́n fẹ́ gbọ́ tí mò ń gbọ́, ṣùgbọ́n wọn ò ní àǹfààní rẹ̀. So àánú ni. Gbogbo àwọn èèyàn pọ̀ tí wọ́n fẹ́ mọ, Olúwa, kí ló fẹ́ kí n ṣe, bó ni kí n ṣe ìrìn àjò mi. So wọ́n sọ èyí tó pé mo fẹ́ kó o fi ìtara dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ọmọ ṣe. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àǹfààní tó fún mi, fún àánú àti ọ̀fẹ́ tí mo rí gbà láti jẹ́ pé òfin tọ́ mi, òfin kọ́ mi, òfin darí mi ní gbogbo ọjọ́ ayé mi, láti mọ ibi tó yẹ kí n rìn sí àti ohun tó yẹ kí n ṣe àti tó yẹ kí n ṣe. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé fún ìfẹ́ ńlá àti àánú ńlá àti ìyọ́nú ńlá àti oore ọ̀fẹ́ ńlá tó ga jùlọ tí mo rí gbà lọ́dọ̀ rẹ, èyí tí wọ́n fi ń kọ́ mi, tó fi ń tọ́ mi, tó fi ń darí mi nígbà gbogbo láti máa mọ ìrìn àjò tó yẹ kí n rìn, ìgbésẹ̀ tó yẹ kí n gbé, ohun tó yẹ kí n ṣe, àní ohun tó yẹ kí n ṣe, àní irú àwọn ohun kí n mọ sọ àbí tó yẹ kí n sọ, àti àwọn ìrìn àjò gbogbo. Olúwa, ọmọ ṣe o. Mo dúpẹ́ torí pé ìwọ kò dẹ́kun àti máa kọ́ mi lójoojúmọ́, ìwọ kò dẹ́kun àti máa tọ́ mi lójoojúmọ́, ìwọ kò dẹ́kun àti máa fi mí mọ̀nà lójoojúmọ́ nínú ọ̀rọ̀ rẹ àti ní gbogbo ọ̀nà. Olúwa, ògo lórí orúkọ rẹ. Ó ṣé bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ Ẹlẹ́dàá. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ gbọ́, kò sí bí èsì fẹ́ rìn torí ọmọ mi, bẹ́ẹ̀ ni kò sì sẹ́ni tó pé. So ìdí láti fi béèrè fún àánú Ọlọ́run, àánú ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dáríjì mi. Èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ. Mo mọ̀ra mi lẹ́sẹ̀, ṣàánú fún mi, dáríjì mi. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, olóore ọ̀fẹ́, àánú ni mo béèrè fún ọ. Bàbá, ṣàánú fún mi, dáríjì mi. Èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ ju pé kó ṣàánú fún mi, kó dáríjì mi lọ. Ní gbogbo orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi nù, gbogbo ọ̀nà tí mo ti gbà ṣe tí mo bá ṣe níwájú rẹ, bàbá, ṣàánú fún mi. Olúwa, dáríjì mi, ṣàánú fún mi, dáríjì mi, ṣàánú fún mi, dáríjì mi. Ní gbogbo orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi nù, kó sọ mi di mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Adébítíṣẹ́ wà wò mọ́ káwọ́ gbéra o, gbọ́nra jìgìjìgì kó múra gidi gan. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa gbé ìgbé ayé gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, èyí tí mo fi máa gbé ìgbé ayé gẹ́gẹ́ bó ṣe wù Ọlọ́run alààyè, èyí tí yóò mú kí ipò ọba tí wọ́n ti fi mí jẹ nínú ọjọ́ kẹfà ni kò fi ní bọ́ sọnù mọ́ mi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Bàbá, kún mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún. Bàbá, gbé wọ̀ mí lódidi, èyí tí èmi fi máa gbé ìgbé ayé gẹ́gẹ́ bó ṣe wù Ọlọ́run alààyè, èyí tí mo máa gbé ìgbé ayé gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ, èyí tí mo fi máa rìn gẹ́gẹ́ bí àṣẹ rẹ, èyí tí ipò ọba ni tí wọ́n ti yàn mí sí nínú iṣẹ́ ọjọ́ kẹfà ni kò fi ní bọ́ sọnù mọ́ mi lọ́wọ́, àní tí ọ̀pá àṣẹ fi ní bọ́ sọnù mọ́ mi lọ́wọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. À ń lọ nígbà kejì. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí èmi ò fi ní ṣi ipò ọba àti ipò ọ̀pá àṣẹ yẹn, tí èmi ò fi ní ṣì lò. Nítorí pé ẹni tó bá ṣi ipò ọba yẹn lò, tó ṣi ọ̀pá àṣẹ yẹn lò, kò sí àní-àní, yóò rè bọ́ lórí àga yẹn. Àwọn tí ò ṣe kó wà níbẹ̀ ni ó wà níbẹ̀. Táwọn tí ò yẹ kó wà níbẹ̀ bá sì lè wà níbẹ̀, ó tọ̀ yóò mọ̀ jẹ́ babalá kìsìkìsì ìyà. Tó o tó fẹ́ jìyà, wọ́ má jẹ́ kí ipò ọba so ìdí tó fi béèrè fún agbára. Olúwa, agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Mo béèrè fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ, èyí tí mo fi ní ṣi ipò ọba yẹn lò, èyí tí mo fi ní ṣi ọ̀pá àṣẹ yẹn lò. Olúwa, gbé wọ̀ mí lódidi. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo béèrè fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ, èyí tí èmi ò fi ní ṣi ipò ọba yẹn lò, èmi ò tí fi ní ṣi àṣẹ yẹn lò, èyí tí wọ́n ti fi lé mi lọ́wọ́ láti ọjọ́ kẹfà nínú iṣẹ́ ọjọ́ kẹfà ni. Bàbá, ó yá kún mi fún agbára, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún mi fún agbára, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún mi fún agbára, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, bàbá. Olúwa, gbé wọ̀ mí lójijì, ó yá gbé wọ̀ mí lójijì, ó yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ, èyí tí mo fi ní ṣi ipò ọba yẹn lò, èyí tí mo fi ní ṣi ọ̀pá àṣẹ yẹn lò sẹ́yìn ní gbogbo ọjọ́ ayé mi. Olúwa, kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọjọ́ ayé mi, Ọlọ́run, mo fẹ́ máa lo ipò ọba yẹn gẹ́gẹ́ bó ṣe wù Ọlọ́run alààyè. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi máa lo ipò ọba yẹn àti ọ̀pá àṣẹ yẹn gẹ́gẹ́ bó ṣe tọ́ àti gẹ́gẹ́ bó ṣe yẹ níwájú rẹ, èyí tí ògo fi máa jẹ́ tìrẹ ní gbogbo ọjọ́ ayé mi, nípò ọba àti ọ̀pá àṣẹ, àní ipò ọba tí wọ́n ti fi mí jẹ láti nínú iṣẹ́ ọjọ́ kẹfà ni. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí gbogbo ọjọ́ ayé mi ògo fi máa jẹ́ tìrẹ ní ipò ọba èyí tí wọ́n ti fi mí jẹ nínú iṣẹ́ ọjọ́ kẹfà ni, àti nípa lílo ọ̀pá àṣẹ yẹn pẹ̀lú. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi, ayérayé, mo béèrè fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, ó yá, gbé wọ̀ mí lódìdí, kún mi fún agbára rẹ, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, èyí tí èmi fi lè máa lo ipò ọba yẹn àti ọ̀pá àṣẹ yẹn ní gbogbo ọjọ́ ayé mi láti máa mú kí ògo ìyìn ọlá kó máa jẹ́ tìrẹ àìní gbogbo ìrìnàjò yìí níbi gbogbo tí mo bá wà. Olúwa, èyí tí mo fi máa lo ipò ọba yẹn àti ọ̀pá àṣẹ yẹn gẹ́gẹ́ bó ṣe tọ́ níwájú rẹ, gẹ́gẹ́ bó ṣe yẹ níwájú rẹ, àní fún ògo àti ní ògo rẹ, èyí tí èmi ò fi ní ṣílò ṣe. Bàbá, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún agbára, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún agbára, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún agbára, kún mi fún ẹ̀mí mímọ́, àní kún mi fún agbára, àní kún mi fún ẹ̀mí mímọ́. Agbára àti ẹ̀mí rẹ̀ mo béèrè fún. Bàbá, gbé wọ̀ mí lódìdí, ó yá, gbé wọ̀ mí lódìdí. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹrin, tèmi náà ni nígbà kẹrin, ẹ má bá mi ká o. À ń lọ nígbà kẹrin. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ayé mi ó fi máa jèrè ọkàn àwọn mìíràn sínú agbo ìgbàlà rẹ̀. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ayé mi yóò fi máa jèrè ọkàn àwọn mìíràn sínú agbo ìgbàlà rẹ̀. Ìyẹn ni pé tí ayé mi fi máa mú àwọn tí wọ́n wà ní òkùnkùn wá sínú ìmọ́lẹ̀, àwọn tí wọ́n ti sọnù tí ó fi máa wáyé wọn rí padà wá sílé. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí ayé mi fi máa jèrè ọkàn àwọn mìíràn wá sínú agbo ìgbàlà rẹ̀, èyí tí ayé mi yóò fi máa mú àwọn tí wọ́n ti sọnù padà wálé, èyí tí yóò mú kí àwọn tí wọ́n wà ní òkùnkùn wá sínú ìmọ́lẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ láti lè ṣe èyí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí ayé mi yóò fi máa jèrè ọkàn àwọn mìíràn wá sínú agbo ìgbàlà rẹ̀, èyí tí ayé mi yóò fi máa mú àwọn tí wọ́n ti sọnù padà wá sílé sínú agbo ìgbàlà rẹ̀, èyí tí yóò mú tí àwọn tí wọ́n wà ní òkùnkùn àìjáde kúrò ní òkùnkùn wá sínú ìmọ́lẹ̀ rẹ̀. Bàbá, ó yá, kún mi fún agbára, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá, kún mi fún agbára, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Iná agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ ni mo béèrè fún, agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ ni mo béèrè fún, èyí tí ayé mi yóò fi máa jèrè ọkàn àwọn mìíràn wá sínú agbo ìgbàlà rẹ̀, èyí tí ayé mi yóò fi máa mú àwọn tí wọ́n ti sọnù padà wá sílé, èyí tí ìgbé ayé mi yóò fi máa mú àwọn tí wọ́n wà ní òkùnkùn wá sínú ìmọ́lẹ̀ rẹ̀. Bàbá, ó yá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, ó yá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí i. Ayé mi, ayé rẹ, ayé ẹnì kọ̀ọ̀kan wa pátápátá, ó gbọ́dọ̀ jẹ́ ayé tó ń jèrè ọkàn àwọn mìíràn kúrò nínú iṣẹ́ búburú wá sínú ọgbà àjàrà Ọlọ́run. Ó gbọ́dọ̀ sọ àwọn mìíràn di ẹni tí ń jẹ́wọ́ Jésù Kristi lólúwa àti Olùgbàlà tí wọ́n sì ń rìn pẹ̀lú Ọlọ́run. Ó gbọ́dọ̀ sọ àwọn tí wọ́n wà ní òkùnkùn di ẹni tí ń jáwọ́ nínú iṣẹ́ òkùnkùn kí wọ́n wá padà wá sínú ìmọ́lẹ̀ láti mọ ṣiṣẹ́ ìmọ́lẹ̀. Ayé mi àti ẹ, ó gbọ́dọ̀ jẹ́ ayé tó jẹ́ wípé kí ni ó ń ṣàwárí àwọn tí wọ́n ti sọnù. Yẹn pé nípasẹ̀ mi, nípasẹ̀ rẹ, àwọn tí wọ́n ti sọnù, kí iye wọn kó sí wípé ah, àwọn mọ̀ ti sọnù, kí wọ́n wá padà wálé. Yẹn pé kí wọ́n padà wá sí ọ̀dọ̀ Ọlọ́run, kí wọ́n jáwọ́ nínú gbogbo ìwà pálapàla tí ó mú wọn sọnù, kí wọ́n sì bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ìdè Sátánì àti ìjọba òkùnkùn. So ìdí ìdá gbọ́dọ̀ béèrè fún agbára yẹn lẹ́ẹ̀kan sí i. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. À ń lọ nígbà karùn-ún, tí ì bá ṣe ìgbà karùn-ún. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta ní ìkáwọ́ sókè. Ọlọ́run, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Mò ń fẹ́ iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìgbé ayé mi yóò fi máa jèrè ọkàn àwọn mìíràn wá sínú agbo ìgbàlà rẹ̀, èyí tí ó sọ àwọn mìíràn jáwọ́, sọ́sọ àwọn mìíràn di ẹni tí ó jáwọ́ nínú gbogbo tí ń ṣiṣẹ́ búburú, ṣùgbọ́n tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ rere gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, èyí tí ó sọ àwọn tí wọ́n wà ní òkùnkùn jáde kúrò nínú òkùnkùn wá sínú ìmọ́lẹ̀, àwọn tí wọ́n ti sọnù, tí wọ́n ti nù pátápátá, tí wọ́n fi jẹ́ pé iye wọn ó ṣì, tí wọ́n sì padà wálé, ìyẹn sínú agbo ìgbàlà rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìgbé ayé mi fi mọ ṣiṣẹ́ wọ̀nyí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Bàbá. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Ẹlẹ́dàá. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, atóbi jùlọ, èyí tí ìgbé ayé mi àní yóò fi mọ jèrè ọkàn àwọn mìíràn àní wá sínú agbo ìgbàlà rẹ̀, èyí tí ìgbé ayé mi yóò fi mọ mú kí àwọn tí wọ́n wà nínú iṣẹ́ ibi, iṣẹ́ búburú, kí wọ́n jáwọ́ nínú iṣẹ́ ibi, iṣẹ́ búburú, kí wọ́n bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé iṣẹ́ rere, àní wọ́n bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ rere, kí àwọn tí wọ́n wà ní Òkùnkùn, àní kí wọ́n pa iṣẹ́ òkùnkùn tì, àní kí wọ́n sì di ẹni tí wọ́n bẹ̀rẹ̀ sí gbégbé ayé ìmọ́lẹ̀, kí wọ́n bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ibi ọ̀tọ̀ kún fún ògo àti ìlógo rẹ̀, kí àwọn tí wọ́n ti nà, àní kí wọ́n yẹ wọn kó lè ṣì, àní kí wọ́n sì padà wáyé. Olúwa, agbára àti ẹ̀mí mímọ́ èyí tí ìgbé ayé mi fi lè mọ ṣiṣẹ́ wọn, ẹ̀yà gbé wọ̀ mí. Mo béèrè fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ èyí tí ìgbé ayé mi fi lè mọ ṣiṣẹ́ wọn láti mọ jèrè ọkàn àwọn mìíràn. Olúwa, gbé wọ̀ mí, ẹ̀yà gbé wọ̀ mí. Kún mi fún agbára, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, kún mi fún agbára, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà, fi ìtara gbà o. Ẹlẹ́kẹfà tá a fẹ́ gbà yìí. Ọlọ́run, agbára tó tayọ agbára àti nẹ́mìí mímọ́ rẹ ni mo béèrè fún, èyí tí ó mọ̀ mú kí, èyí tí mú kí àwọn oníṣẹ́ ibi kí wọ́n mọ fọwọ́ ara wọn ṣera wọn nítorí ọ̀rọ̀ ayé mi, èyí tí ó mú kí gbogbo àwọn tí wọ́n kóra jọ pọ̀ nípa mi níbi, àbí àwọn tí wọ́n gbégbé iṣẹ́ ibi nípa mi, kí wọ́n fọwọ́ ara wọn ṣera wọn. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára. Ẹ kẹ́gbọ́n tí mo wí. Amen. Ọlọ́run, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ó mú kí gbogbo àwọn ìgbìmọ̀ bí àwọn ẹni bí kí wọ́n mọ fọwọ́ ara wọn ṣera wọn lórí ọ̀rọ̀ ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti òkè wá. Ó yá, gbé wọ̀ mí lójijì. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní òjijì. Àní kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní òjijì, èyí tí ó mú kí gbogbo àwọn ẹni bí, àwọn ẹni ìkà ènìyàn, àwọn èèyàn búburú, àní kí wọ́n fọwọ́ ara wọn ṣera wọn ní gbogbo àti láti gbégbèsè lórí ọ̀rọ̀ ayé mi. Olúwa, àní ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Bàbá, gbé wọ̀ mí lójijì. Ó yá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ, èyí tí ó mú kí àwọn ìkà ènìyàn, àwọn ènìyàn búburú ni, àní kí wọ́n fọwọ́ ara wọn ṣera wọn ní gbogbo ìgbà tí wọ́n bá ti ń gbégbèsè kígbèsè lórí ọ̀rọ̀ ayé mi. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Ó yá, kún mi fún agbára, kún mi fún ẹ̀mí mímọ́. Ó yá, kún mi fún agbára, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gba ẹlẹ́ẹ̀keje. Ọlọ́run, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ èyí tó ga, nítorí pé àkókò ní fún mi láti mọ kórè. Kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ èyí tí mo fi lè mọ kórè ayọ̀ ní gbogbo ọjọ́ ayé mi, níbikíbi yòówù kó wù kí n lè dé, níbi yòówù kó wù kí n lè wà. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ èyí tí mo fi lè mọ kórè ayọ̀ tẹ́nikẹ́ni ò sì lè dá dúró. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ èyí tí mo fi lè mọ kórè ayọ̀ àìní níbi gbogbo yòówù kó wù kí n lè dé, níbi gbogbo yòówù kó wù kí n lè wà, èyí tí ẹnikẹ́ni ò lè dá dúró, èyí tí ẹnikẹ́ni ò lè dí lọ́wọ́. Olúwa, agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lójijì. Ó yá, kún mi fún agbára. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Ó yá, kún mi fún agbára. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Ó yá, kún mi fún agbára. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí èmi fi lè mọ kórè ayọ̀ àìní gbogbo ọjọ́ ayé mi, nínú ìrìnàjò mi gbogbo, níbi gbogbo yòówù kó kí n lè dé, àní tẹ́nikẹ́ni ò lè dí lọ́wọ́, àní tẹ́nikẹ́ni ò lè dí lọ́wọ́, àní tẹ́nikẹ́ni ò lè dá dúró. Olúwa, kún mi fún agbára. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Ó yá, kún mi fún agbára. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Kún mi fún agbára, àní kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta àti yá àdúrà padà báyìí o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, pẹ̀lú gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, mo nídìí ọwọ́ ọ̀tún agbára rẹ tó ń ṣiṣẹ́ agbára nínú ayé mi. Pẹ̀lú gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, mo nídìí ọwọ́ ọ̀tún rẹ tó ń ṣiṣẹ́ agbára nínú ayé mi. Ó yá, mú mi wọ ibi gíga mi lọ pátápátá. Ṣé kí ni?
Mú mi wọ ibi gíga mi lọ pátápátá.
Nítorí pé ibi gíga ló yẹ mí. Olúwa, mú mi lọ ibi gíga mi pátápátá. Pẹ̀lú gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, mo béèrè fún ọwọ́ ọ̀tún agbára rẹ. Ó yá, fún mú mi lọ ibi gíga mi pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹlẹ́dàá, mo béèrè fún ọwọ́ ọ̀tún agbára rẹ pẹ̀lú gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ó yá, fọwọ́ ọ̀tún rẹ gidi mi mú. Ó yá, mú mi lọ síbi gíga pátápátá. Ọlọ́run, ibi gíga ló yẹ mí. Àìní ẹni gíga ni. Ó yá, fọwọ́ ọ̀tún agbára mú mi lọ síbi gíga mi. Olúwa, fọwọ́ ọ̀tún rẹ mú mi lọ síbi gíga mi sẹ́. Ọlọ́run, àníṣe àní ibi gíga lọ́tọ̀ sí mi bàbá. Ó yá, ọwọ́ ọ̀tún agbára ni mo béèrè fún. Ó yá, fún mi lọ síbi gíga. Ó yá, fún mi lọ síbi gíga. Ó yá, fún mi lọ síbi gíga. Ọwọ́ ọ̀tún agbára tó ń ṣohun ńlá ni mo béèrè fún pẹ̀lú gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ó yá, fọwọ́ ọ̀tún agbára rẹ ni. Ó yá, fún mi lọ síbi gíga mi. Ó yá, fún mi lọ síbi gíga tó yọ sí mi rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo tí ń jẹ́ ẹ̀tọ́ mi, ẹ gbọ́, Hámánì kò ṣẹ̀ṣẹ̀ máa lépa káàkiri pé kí wọ́n fẹ́ kí wọ́n dá òun lọ́lá.
Ọba ò lè sùn, kò lè wo, nítorí pé àkókò tó láti dá Mọ́dékáì lọ́lá. Ọlọ́run, àkókò tó láti dé èmi náà lọ́lá. Àwọn tí wọ́n ò rí ìyọnu tí wọ́n fi lè rántí wípé ó tó àkókò láti dá ẹ̀tọ́ mi padà fún mi àbí láti dá mi lọ́lá. Olúwa, láti sísìn lọ, jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí rí ìyọnu. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá, jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí rí ìyọnu. Kìí ṣe fún ti ikú, kìí ṣe fún tààrùn, ṣùgbọ́n láti sí wọn níyè wípé ó tó àkókò láti dá mi lọ́lá. Olúwa, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ yẹn, Olúwa, jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí rí ìyọnu èyí tí ó sí wọn níyè láti rántí mi sí rere, láti dá mi lọ́lá ìtọ́tọ́ sí mi, àbí láti kó ẹ̀tọ́ mi tọ́tọ́ sí mi lé mi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àwọn wo àìlọ́ yẹ kí wọ́n dá mi lọ́lá, àìlọ́ yẹ kí wọ́n ṣètò, kí wọ́n dá, kí wọ́n kó ẹ̀tọ́ mi lé mi lọ́wọ́, ṣùgbọ́n tí wọ́n yẹ wọn ò ṣe. Láti àkókò yìí lọ, bí ilẹ̀ ọjọ́ mi ṣe mọ́, àní ìyọnu tí wọ́n ó rí, ìyọnu tí wọ́n ó rí, àní tí ìyẹn wọ́n fi ṣí láti rántí mi ṣe rere wípé ó yẹ kí wọ́n dá mi lọ́lá, tí ìyẹn wọ́n ṣe àní láti mọ̀ wípé ó yẹ kí wọ́n dá ẹ̀tọ́ àti ìpín mi padà fún mi. Olúwa, àjẹkọ́ bẹ̀rẹ̀ sí dé bá wọn báyìí, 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 ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ, àní tó yẹ kí wọ́n dá mi lọ́lá ṣùgbọ́n tí wọ́n kọ̀ láti ṣe, àní gbogbo ẹni yòówù kó wù kó jẹ tó yẹ kí wọ́n kó ẹ̀tọ́ àti ìpín mi lé mi lọ́wọ́ tí wọ́n kọ̀ láti ṣe, Olúwa, ìyọnu tí wọ́n rí, àní tí iye wọn fi ṣí, àní láti dá ẹ̀tọ́ mi padà fún mi, àní láti dá mi lọ́lá kí bó bó ṣe yẹ, Olúwa, àyíkọ́ ẹ̀ kí wọ́n bẹ̀rẹ̀ sí rí báyìí. Bí ọjọ́ lè ṣe máa yá, kí wọ́n bẹ̀rẹ̀ sí rí ìyọnu rẹ báyìí. Bí ọjọ́ lè ṣe máa jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí rí ìyọnu rẹ báyìí. Àní kì í ṣe fún ikú, fún àrùn, ṣùgbọ́n fún ìgbà padà ẹ̀tọ́ àti pé Olúwa, jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí rí ìyọnu rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, à ń lọ nígbà kẹta. Mo gba gbogbo ire ayé mi padà, mo gba gbogbo ẹ̀tọ́ mi padà, mo gba gbogbo ìpín mi padà lọ́wọ́ ẹni yòówù kó wù kó lè wà. Kò sí nǹkan tó kàn mí, ìfẹ́ mẹ́ni tó wà lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n èmi gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi padà. Ọ̀yá, ẹ dá padà fún mi tẹ̀lé-tẹ̀lé. Mi ì bá yín ṣàwàdà, mo pa ní àṣẹ ni. Gbogbo ẹni tí ẹ̀tọ́ àti ìpín mi bẹ lọ́wọ́ yín, mo gbà padà. Ọ̀yá, ẹ dá padà fún mi tẹ̀lé-tẹ̀lé. Ẹ̀yin tẹ́ bá pẹ̀lẹ́ lágídí, tẹ́ bá kọ̀ láti dá padà, ìbínú Ọlọ́run kó gbà padà lọ́wọ́ lóyún. Pẹ̀lú ìbínú Ọlọ́run, yá, ẹ dá padà fún mi. Ẹ̀yin tẹ́ bá pẹ̀lẹ́ lágídí, tẹ́ kọ̀, àní pẹ̀lú ìbínú Ọlọ́run, mo gbà padà lọ́wọ́ yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi, gbogbo tí ń ṣe ayé mi, ọwọ́ ta ló wà? Èmi ò fẹ́ mọ̀. Mo tẹnumọ́, mo pa ní àṣẹ nísinsìnyí. Mo gbà padà. Ẹ dá gbogbo ẹ̀tọ́ mi padà fún mi pẹ̀lú tẹ̀lé, pẹ̀lú èlé. Ẹ dá gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi padà fún mi. Gbogbo ẹni tí ẹ̀tọ́ mi àti ìpín mi bẹ lọ́wọ́ yín, ní orúkọ Jésù, ẹ dá gbogbo ẹ̀tọ́ àti ìpín mi padà fún mi tẹ̀lé-tẹ̀lé. Mo ní ẹ dá gbogbo ẹ̀tọ́ àti ìpín mi padà fún mi tẹ̀lé-tẹ̀lé. Àyìn tẹ́ ẹ̀yin tẹ́ bá pẹ̀lẹ́ ní alágídí, àyìn tẹ́ sọ pé ẹ̀yin ò ní filẹ̀, ní orúkọ Jésù Kristi, pẹ̀lú ìbínú àti ìkara Ọlọ́run láàyè, mo gbà padà lọ́wọ́ yín. Pẹ̀lú idà iná, àní mo gbà padà lọ́wọ́ yín. Pẹ̀lú idà iná Ọlọ́run, àní mo gbà padà lọ́wọ́ yín. Ní orúkọ Jésù, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi, ẹ̀yin tó wà lọ́wọ́ yín, àní mo gbà padà, ẹ dá padà fún mi. Mo ní mo gbà padà ẹ̀tọ́ mi padà, ẹ dá padà fún mi. Mo gbà ìpín mi padà, ẹ dá padà fún mi. Ẹ̀yin tẹ́ bá pẹ̀lẹ́ lágídí, àní pẹ̀lú idà iná, mo gbà padà lọ́wọ́ yín ní orúkọ Jésù Kristi. Mo gbà padà lọ́wọ́ yín ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìmísí rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ, ìwàláyè rẹ àti ọ̀rọ̀ rẹ nínú ilé yìí ju 2022 lọ nínú 2023, jẹ́ kó mọ gbilẹ̀, kó sì mọ farahàn, kó sì mọ fọ̀, kí iṣẹ́ àná kó tó wá farahàn ju 2023 ju 2022 lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àní ju ti 2022 lọ, a fẹ́ rí ìfarahàn rẹ, títóbi rẹ, agbára rẹ, ìwàláyè rẹ, ìjọba rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ àti ọ̀rọ̀ rẹ kó wá fọ̀hún, kó sì mọ gbilẹ̀, kó sì mọ gbòòrò sínú ilé ìdìbò sí gbòòrò lọ. Olúwa, jẹ́ kí iná ẹ̀mí rẹ kó tó mọ jò nínú ìbò sí jò sí 2022 lọ. Àní jẹ́ kí agbára rẹ kó tó mọ fọ̀hún nínú ìdìbò sí fọ̀hún lọ. Ìwàláyè àti títóbi rẹ, ọ̀rọ̀ rẹ nínú ilé ju ti 2022 lọ ní 2023, jẹ́ kó mọ fọ̀hún, kó sì mọ farahàn, kó sì mọ gbilẹ̀ ju bó ṣe gbilẹ̀ lọ. Jẹ́ kí ògo kó sì mọ jẹ́ tirẹ̀. Ó yá, gba ìjọba gbogbo àdúgbò àti gbogbo àdúgbò pàbàtà àti gbogbo ogun mẹ́lẹ̀, kí ògo òyìn ó sì mọ jẹ́ tiwọ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká gbẹ́yọ kan yìí, ká wá lọ sínú, ká wá kọrin wa. Gbogbo ẹnikẹ́ni tó sọ wípé òun kì í gbọ́, kì í gbà, ayọ̀lẹ́nu ayé mi, ìdálábàámọ̀ paláṣẹ ni, ẹ̀yà lọ kú dànù. Ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ tó pera ẹ̀ lálágídí pé kì í gbọ́, kì í gbà, wípé ẹ̀tọ́ mi àti ìpín mi ò ní tẹ̀ mí lọ́wọ́, èmi ò ní ní èrè rere, Lọ kú dànù. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi ò fẹ́ mẹni tí í ṣe ẹni yòówù kó wù kó jẹ́, bó ti wù kó yẹ kó súnmọ́ mi tó yẹ ọkàn mi tó pẹ̀rẹ̀ ní alágídí kì í gbọ́ kì í gbà wípé òun ò ní jẹ́ kí ẹ̀tọ́ mi àbí ìpè mi kó tẹ̀ mí lọ́wọ́ àbí kí n ní ẹ̀rí rere. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé, ẹ̀yà lọ kú dànù. Ẹni yòówù kó wù kó jẹ́, ẹ̀yà lọ sókù dànù. Ẹni yòówù kó jẹ́, ẹ̀yà lọ kú dànù. Ẹni yòówù kó jẹ́, ẹ̀yà lọ sókù dànù. Bẹ́ẹ̀ ni orúkọ yípadà, àṣẹ ọ̀run ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká kọrin wá fún tọdún yìí. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ. Bàbá mi, bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ tó ga jùlọ, kí n lè ro ká gbogbo ayé o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, Ọlọ́run òtítọ́, fún mi nírànwọ́ rẹ, àwímọ̀yẹ̀hún, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, a sọ wípé o ṣé, ẹ gba ọpẹ́ àti ìyìn fún títóbi ní àríwá, ẹ gba ọpẹ́ àti ìyìn. À ń tẹ̀síwájú nípa agbára, ẹ darapọ̀ mọ́ wa, ẹ ṣọ̀nà wa ní rere. Bí ìlọ́jọ́ òní ṣe mọ́ ní orúkọ Jésù Kristi, ọ̀yá àwọn ògo àṣẹ rere wa lọ. Bẹ́ẹ̀ ni ògo wa bẹ̀rẹ̀ sí ní tàn, ẹnikẹ́ni ò sì ní dáwọ́ bò mọ́. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó darapọ̀ mọ́ ayé ẹnì kọ̀ọ̀kan wa. Mo tẹnu mọ́, mo ní ó darapọ̀ mọ́ ayé ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, èyí tí ó ṣe ní ọjọ́ tuntun ní bẹ̀rẹ̀ láti orí ọjọ́ oòrùn àti gbogbo ohun pátápátá yòówù, ilẹ̀, omi, atẹ́gùn, ọ̀yá ó bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo ọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa, ó já sí rere, a wọnú ògo lọ. Nígbà tá a bá tún mọ́ pàdé, àní pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ àti ẹ̀rí rere la ó fi pàdé. Ẹnikẹ́ni ò ní mọ̀ṣì, ẹnikẹ́ni ò ní mọ̀ṣẹ̀ mọ́. Ògo Ọlọ́run bẹ̀rẹ̀ sí bóyá ọ̀nà ayé wa. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, àṣẹ ọ̀run gùn, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ní ògo fún orúkọ.